Then awuyewuye lórí oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ó sì tún díjọ́ kan lónìí tí Lèmọ́mù kúrò lórí oyè. Ìmáàmù Yunusa tí ó kúrò lórí oyè, kò ń sọyè rẹ̀ ni. Kó foyè lẹ̀ fáwọn tó lóye wọn, kó foyè lẹ̀ fún wọn, foyè lẹ̀ fáwọn tó lóye wọn. Ó lè bóyè yìí jẹ́ o, wàláhì tàláhì ò lè bá jẹ́. Ọdẹ pẹ́ lójú àwọn èèyàn ni, kò pẹ́ lójú Ọlọ́run, kò pẹ́ o, torí àdánwò ìlọjẹ́ ní Ògbómọ̀ṣọ́. Àwa nírà dán tán. Ọlọ́run fi ẹ́, ó lù ẹ́ láti fi dógbómọ̀ṣọ́ wò ní. Ọlọ́run tó wá fi ẹ́ bẹ̀rẹ̀ náà ló tún gbé ẹ̀yọ́ bíi jìgá. Ọgbọ́n àlùmọ̀ǹkọ́rẹ́ tó gbà wọ́bẹ̀ yẹn, Ọlọ́run ó fà ẹ́ yọ bíi jìgá láìpẹ́ láì jìnnà. La fi ń pariwo fún ẹ pé kó má bàa dàbùkù, kó má bàa dẹ̀tẹ́, kó ń bẹ̀ wọ́rọ́wọ́, kúrò níbẹ̀ pẹ̀lú àlàáfíà, kúrò níbẹ̀ pẹ̀lú sùúrù, kúrò níbẹ̀ nígbà tó máa yẹ ẹ́ tẹ́sìn rẹ ò ẹ̀sìn rẹ ò ní pọ̀, tó ló ti fi rẹ̀ ẹ̀sẹ̀ sí already, ó ti fi rẹ̀ ẹ̀sẹ̀ sí o, because ìwọ ló ń pọ̀ ń bẹ̀bẹ̀ lójoojúmọ́ kó mọ́ bọ́ bẹ bàbá, kó mọ́ bọ́ bẹ bàbá, ẹ̀ mọ́ bá tútù o, ẹ̀ mẹ̀bẹ́ bẹ́ o, ẹ̀ mọ́ kíní kan ṣe o. Ìwọ ló sì gbé bàbá lọ sí kóòtù. Wọ́n lẹ́jọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yín ló pe bàbá. Ìwọ lọ́dẹ̀ ń bẹ̀bẹ̀ wípé ikú ọbọ̀ ọbẹ̀ bàbá, ẹ̀bẹ̀ wà ní kọ́ ọbọ̀ ọbẹ̀ gan, kò yé wa, kò yé wa tó, torí àwọn tí ń bọ bẹ̀bẹ̀ yìí náà, bí ìgbà tó jẹ́ wípé irú ìró ní ìborùn ẹ́n tá a gbọ́dọ̀ sọ pé mú nǹkan. Èèyàn gbẹ̀yàn lọ sí court, èèyàn pe ẹjọ́ oríṣi mẹ́ta, wọn ló pe ẹjọ́ oríṣi mẹ́ta, ó pe ẹnìkan ṣoṣo lẹ́jọ́ oríṣi mẹ́ta, ẹ̀ sì ń kígbe pé ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ kí wọ́n ní ń bẹ̀ kò yé wa o, ẹ̀bẹ̀ kí ní ń bẹ̀ kò yé wa. Ìwọ ló gbé ẹ̀ lọ sí kóòtù, ìwọ ló pẹjọ́, ìwọ ló sì tún kígbe kọ́ mọ́ bọ́ bẹ bàbá, ọ̀ ń bẹ bàbá ẹ, ọmọ ọba tútú, ọmọ ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ so nípò ń fi rẹ̀ ẹsẹ̀ sí ni. Ẹ̀sìn ló ń fira ẹ ṣe, ẹ̀sìn ló ń fira ẹ ṣe. Ìdánwò òkúta, ìdánwò dẹ́kù sí dẹ̀dẹ̀ ní ọjọ́ ẹlẹ́sìn pọ̀ la. Ṣebí ìwọ ló pẹjọ́? Gbogbo wọn ti lè wò kẹ́ ẹ sún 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 tó yọ padà débi kan tẹ́jọ́ wọn ó dùn sí fún ìdájọ́. Bẹ́ẹ̀ ni sẹ́ni tó pẹjọ́ ẹ̀rọ tó máa bá ní. Kí ló dé tẹ́rù ń bà yín láti wí pé wọn dájọ́ ń pápápá? Kọ́dà bí èmi ṣe ń gbọ́ tẹ́lẹ̀, mi rò pé ọjọ́ kan náà wọ́n fi dáa ká mọ bí ẹjọ́ bá ń lọ. Kí wá ló di wípé ẹ̀ máa sún sún sún? Ẹni tó olóòpù lẹ́jọ́ gan tó jẹ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, bàbá gangan ò sún ẹjọ́ mọ́. Àwọn ló yẹ kẹ́rù ọmọ bàpọ̀ máa sún ẹjọ́ síwájú, ká máa sún ẹjọ́ síwájú pé ibi ẹjọ́ yìí ń lọ o, bóyá kò ní fẹ́fọ̀ mi o, bóyá yẹ̀yẹ́ ló máa dà o, bóyá bùkún ló máa dà o. Àwọn ló yẹ kán máa náwó ribiribi, kán máa pé kán máa give excuse, kán máa sún ẹjọ́ síwájú. Wọ́n ní wọ Yunusa ló tún sún ẹjọ́ wájú. Ibi ayé yìí tiẹ̀ wá ń lò tiẹ̀ wá yé wa ẹ́n, ibi táyé yìí ń lọ kò tiẹ̀ wá yé wa, kò yé wa rárá. Ó pe ẹjọ́, ẹ̀rù tó ń bà ẹ́ pé kan má dájọ́ lóòkọ̀dẹ̀ lè yà wá lẹ́nu, torí pé mo ti wo fọ́nrán kan náà rí tẹ́nìkan sọ wípé òun wà lára àwọn bàbá àṣàlẹ̀, àwọn làwọn ní kò pẹjọ́ pé àwọn náà wọ́n tó kọ́ ẹ pé kó máa sún, kó máa sún síwájú so that kí ẹjọ́ má tètè dé. Ẹ̀ ń bójú àwọn èèyàn ló ti pẹ́. Àwọn tó àìsàn ṣe làákàyè gan kò pẹ́ lójú èèyàn. Ẹni tó lo 1 million years láyé, 1 million years láyé, níjọba tó kú báyìí yàtọ̀ máa wò gẹ́gẹ́ bí ìgbà tẹ́pà náà ni wọ́n bí ni kò wá tán. Ẹni tó lo 1 million years láyé lórí iyẹ̀pẹ̀ yìí, tó fi sáyé, tó sọ oríṣiríṣi nǹkan, tó gbóríṣiríṣi nǹkan sí lórí ilẹ̀ ayé yìí, tí gbàgbé yẹn wá ń kígbe pé kò tí ì sẹ́ni tẹ́mi rẹ̀ kò tó báyìí rí. Bí ìran mẹ́fà ló nìkan rí, àwọn ìran tí wọ́n jọ bí wọn gbogbo wọn lọ parẹ́, àwọn ìran míì tó kún un, àwọn ìran yìí tó parẹ́, àwọn ìran míì tó kún un, ìran bíi mẹ́rin ló nìkan kan bá ló gbà. Bọ́sítì náà, ọjọ́ kan ọjọ́ kan náà sí bọ̀ tó tún máa sọ bí àná wípé àá ìjọ kan wọ́n bí bàbá ìwọ̀n ó sì kú lónìí náà, àbókú lánàá.
Gbogbo wa dàbí àná nígbà tó jẹ́ pé kò tiẹ̀ gùn rárá láàrin ìṣẹ́jú kan. Iná wọn fi máa ń sọ wípé ó pẹ́ lójú àwọn ènìyàn, kò pẹ́ lójú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo tá a dẹ̀ ń kìlọ̀ fẹ̀dá tá à ń bẹ̀ dání wípé kẹ̀dá máa hùwà rere, ṣùgbọ́n bí ayé yìí ń lọ kò yé wa. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ pera yín láàfáà yìí náà lẹ́ ń dayé yìí rú. Ah, la ilaha illallah Muhammadu Rasulillah sallallahu alaihi wasallam. Àwa mùsùlùmí, wàhálà wa pọ̀ bá, wàhálà wa ọ̀pọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ka òfin kalẹ̀ lóríṣiríṣi, ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ rúfin yìí náà. Wáàsí tẹ́lẹ̀ mọ́ sí nípa àwọn ẹlẹ́bọ wọ̀ náà. Ah, ibi ayé òun lò yí wa, bọ́lọ́hún ṣe ṣèdájọ́ gan-an, á sì máa wò ó bóyá túrútúrú àwọn ẹlẹ́bọ wọ̀ náà pẹ̀lú gbogbo wà tá à ń wù yìí, bóyá túrútúrú ẹlẹ́bọ nìkan ní ọ̀wọ́ náà, torí ìsìn gbogbo wà burúkú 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 tẹ ní Àlùkùránì kẹ́yìn sí, òun lẹ́yìn sì mú lógidì wà. Ẹgbóyè olóyè, ẹ tún ń lo agbára lórí ìlú, ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ lórí gunpowder. Àwọn àdúpẹ́ lọ́dọ̀ náà ọba, àdúpẹ́ lọ́dọ̀ náà ọba, àdúpẹ́ lọ́dọ̀ náà, á sì dúpẹ́ jálẹ̀, á dúpẹ́ jálẹ̀. Wọ́n rọ́wọ́ ló kú ọmọ ẹ̀ pẹ̀lú ògbótọ́ náà ọba. Bí ìjìgá báyìí làáfà ẹ̀ yọ, bí ìjìgá ni làwọn fi ń pariwo wípé kó o kó ń bẹ́ pẹ̀lú rọrùn, kó o kó ń bẹ́ pẹ̀lú àlàáfíà, kó o kó ń bẹ́ pẹ̀lú kó o gba kámú. Ipò ṣe léyìí ṣe ni ó sì ṣe ni kó wá túbá lọ́dọ̀ Ọlọ́run, kírú rẹ̀ ọmọ wáyé má kọ́ tẹ̀síwájú, má rora ẹ̀ pin. Yínúsà, má rora ẹ̀ pin, má rora ẹ̀ pin. Àfáà Yínúsà, má rora ẹ̀ pin pé o tún lè rí pò míì mọ́ ní tí ń bọ̀ lẹ́rù nù. Èmi pẹ̀lú rẹ̀ òjò sọ̀rọ̀ bọ̀, mo ti gbogbo ìgbésẹ̀ tó ń gbé yóò ti fi hàn mí. Ẹ̀rù ń bà ẹ́ wípé tó bá kú òǹbí eléyìí, ẹ̀sìn ayé dé. Bí ẹ̀dá ṣe rí kọ́ lọ́lọ́run rí, bẹ́ẹ̀dá ṣe ń ṣe nǹkan kọ́ lọ́lọ́run ṣe ń ṣe é. Tó bá finú kan ọkàn kan kúrò ń bẹ̀ wípé ọmọ kò ti ṣe mistake, kò ti ṣe mistake, bóyá àwọn kan ló tì ọwọ́ bẹ̀ ni, bóyá àwọn náà lọ ranjú kankan pọ̀ sáfẹ́ débẹ̀ ni, kọ́bọ̀ rìn gbogbo ọ̀nà, bóyá ẹ̀yin méjèèjì náà níwá yín jọra yín ni tó sáfi débẹ̀ ń túláàsì. Ahẹ́, o ti débẹ̀, o ti débẹ̀, o ti débẹ̀, o ti débẹ̀ náà. Nígbà wa ń bí ọ ní pé kú òun bẹ̀ wọ́rọ́wọ́, fi nǹkan wọn lẹ̀ fún òkú dá sí nǹkan ìlú náà. Ọ̀rọ̀ rẹ̀ yìí kò yéèyàn o, ọ̀rọ̀ rẹ̀ yìí ò yéèyàn náà. Ó mú dàgbàsókè kankan bá lú Ògbómọ̀ṣọ́ tá a pè bọ́yá wípé wígbó rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ń ṣe nǹkan kan rere ló ń ṣe fún wọn bẹ́ẹ̀. Èmi ò rí nǹkan pàtó tó ń ṣe mẹ́yẹn ń ṣe yìí. Mọ́ṣáláṣí tó múra kankan tó lóò tó ṣe, wọ́n dárúkọ gba àwọn tó tún mọ́ṣáláṣí ṣe. Wọ́n sì ní báwọn bá ń parọ́ kọ jáde kó prove ara rẹ̀, ò lè jáde. Yá bàbá wa olóyè Pàràkò yìí, ẹni ńlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá táyé ọmọ ẹ̀yẹ lọ títí láéláé tí ò ní yẹlẹ̀. Wọ́n ti ṣe fọ́nrán jáde wípé rúùfù ẹni báyìí ló ṣe nǹkan báyìí, ẹni báyìí ló ṣe nǹkan báyìí, ẹni báyìí ló ṣe. Tó bá wá ṣe tó fi jẹ́ pé o fi lo kíní kan mílíọ̀n sọ jáde, o ò lè sọ. Gbogbo fọ́nrán tá à ń rí, tẹ bá sọ̀rọ̀ A, ọ sọ̀rọ̀ Z, tẹ bá sọ̀rọ̀ C, ọ sọ̀rọ̀ W. Ọ̀rọ̀ yẹn ò wá jọra wọn. Wọ́n pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ wá ń ṣe fọ́nrán jáde, ọmọlé ayé lára ni ẹ́ o, ọmọlé ayé lára ni ẹ́ ò sì lè wọ́ bẹ̀, ò lè wọnú agbolé kò tọ́ka ibi tó jẹ́gun ti bàbá rẹ̀ ń bẹ̀ lójúlówó ọmọ, ó lè tọ́ka rẹ̀. Kí wá là ń ṣe ìdààmú fúnra wa fún? Bí ìgbà wọn kàn gbé ọ wá láti wá hàn Ògbómọ̀ṣọ́ lè mọ̀. Èmi ò rí jù bẹ́ẹ̀ lọ o, wàláhì tàlẹ́. Eléyìí kọ́ Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n nìyẹn. Eléyìí kọ́ Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n, ọkọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́gbọ́n. Fídíò kan bẹ tí mo fẹ́ ṣe lẹ́yìn fídíò yìí. Tí n bá pa, tẹ bá wo fídíò eléyìí tán pátápátá, tẹ wò ó tán, fídíò kan bọ̀ tí ó jáde. Ẹ gbádùn fídíò yẹn, ẹ gbádùn fídíò yẹn dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ wò ó. Fídíò kan bọ̀ tí ó jáde lẹ́yìn fídíò yìí pẹ̀lú ògo tọ́lọ́lọ́ kọ́dẹ̀ mi wá sí, kọ́dẹ̀ mi wá sí. Ẹ gbádùn rẹ̀. Ìní sì sọ̀rọ̀ kan pa rẹ̀. Wọ́n kàn gbé ọ wá láti wá dà lóògùn mọ̀sọ́ láàmú ni, torí èmi ò ríṣẹ́ kankan pàtó tó ń ṣe báyìí ń ṣe yìí. Èmi ò ríṣẹ́ kankan pàtó.
Ronú sí wàá rẹ̀ fa gbogbo tẹ̀dá bá ṣe tẹ̀dá máa gbà. Nínú ọmọ 15 tí bàbá rẹ̀ bí, kò wá sẹ́ni tó ní yàrá nulẹ̀ ayé rárá. Ọmọ 15, bàbá kò ní yàrá, bàbá bàbá ò ní yàrá ń bẹ̀, bàbá bàbá ò ní yàrá, bàbá tiẹ̀ gángan ò ní yàrá ń bẹ̀, kò síbi tẹ́lẹ̀ fi tọ́ka wọn ń bẹ̀. Nínú ẹ̀yọ́ ọmọ 15 tí bàbá tó wá bí nsìn, kò tó wá sẹ́nì kankan tó tún ní yàrá kankan ń bẹ̀. Ṣe pé ó dàbí nǹkan Ọlọ́run ṣàánú wa. Ibi ayé yìí ń lọ ò yé wa, ibi tí ẹ̀ ń gbé ayé yìí lọ kò yé wa, torí àáfàá lẹ̀ ń pera yín báyìí, àáfàá lẹ̀ ń pera yín o. Gbogbo tẹ́ bá sì sọ ń sìn ẹ́ ní ẹ̀yìn lẹ̀ ń lànà fún wa táàbì rọ́lọ́run, ṣùgbọ́n ẹ̀yin ọ̀lànà fúnra yín. Sáfà tí ọba sòótọ́ tí ó sòdodo lèmi wàá tò sẹ́yìn rẹ̀, kọ́lọ́ má jẹ́ kí n ṣàgbákò. Èyí tó sòótọ́ gan-an àtó ń gbà ládùúgbà ni pé kọ́lọ̀ ń já bójú àánú Ọlọ́run pàdé, kọ́lọ̀ ń kọ́ wọlé àtànẹ́bí Muhammad, kó jẹ́ ká bójú rere Ọlọ́run pàdé. Káwá wípé ẹ̀yin àfáà tẹ̀ ń parọ́ yìí, tí ẹ̀ dúró lórí òtítọ́, tẹ̀ dúró lórí òdodo, tẹ́ jẹ́ pé nǹkan ní nǹkan lẹ̀ ń jágbà, nǹkan ní nǹkan lẹ gbà náà tí èsè ti yín, nǹkan oní nǹkan tí èsè ti yín, oyè tí èso oyè ti yín lẹ gbà á, lẹ wá ń dá oríṣiríṣi ọgbọ́n, lẹ wá ń bọ̀ pọ̀lọpọ̀ lórúkọ jẹ́, lẹ ń bàlú lórúkọ jẹ́. Wọ́n náà wo fọ́nrán tó ṣe jáde tó tó ń já rìnrìn yìí, bí gbogbo èèyàn ń kan lábùkù tí ń kan lábùkù sílẹ̀ yìí náà tó kó tó kú òun bẹ́ẹ̀ ni, kú òun bẹ́ẹ̀ torí Ọlọ́run, kú òun bẹ́ẹ̀. Èyí tó ṣe yìí náà tó kú òun bẹ́ẹ̀, wọ́n jojú tí ọwọ́ tó kú òun bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run. Eléyìí ní apology lórí ọ̀rọ̀ tí ó ń jẹ́ àwọn ìran tó mú awuyewuye tó pọ̀ wá tí mo sọ níjẹta, tí mo sọ̀rọ̀ nípa olóògbé àti àwọn míì bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni wípé ó fẹ́ kí gbogbo mùsùlùmí ó mọ̀ àtàwọn ẹbí olóògbé pátá wípé mi ò sọ̀rọ̀ láti bà ẹni tó jẹ́ olóògbé yìí lórúkọ jẹ́. Mi ò bú èbú níbẹ̀, mi ò dẹ̀ lè bú èbú ẹni tó bá jẹ́ mùsùlùmí tó kú. Mi ò pe òkú ní kèfèrí, bẹ́ẹ̀ ni mi ò pe olóògbé yìí ní ọmọ náà.
Àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ wọ́n ní pé ẹyin kò kú sábẹ́ ọkùnrin gidi. Kí ló kàn ọ́? Kí ló kàn ọ́? Bàbá tó dilẹ̀ tí ò níṣẹ́, kí ló kàn ọ́? Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè kóra rẹ̀ ń jánu fún bí a ti máa dá sí tí ó kàn án, ó yẹ kó rọra rẹ̀ fún bí kan àbùkù tí ò yẹ kó kàn. Torí pé ìwọ nìsín ní tí ọkàn ọ̀ ń dá sí, àbùkù lórí tí ọkàn tó ń dá sí yóò padà sí ọjọ́ kan. Kò gbọ́dọ̀ wá dé kó máa pariwo ẹni bá ṣe ń kàn mí lábùkù ni, ẹni bá ṣe ń bú mi ni. Àwọn tó bá jó làkà bẹ́ẹ̀ ṣe dájọ́, bẹ́ẹ̀ ṣe dájọ́ ni o. Kí ló mú wọn náà dá sí ní tí ọkàn? Èyí ṣe jókòó lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́ rẹ̀ káwọn kàn lábùkù. Torí wọn lẹ́kọ̀ọ́, kìí sì gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ, kìí sì ṣe gbogbo ọmọ yanu gbàgàmú sọ̀rọ̀ ó ní máa ń mú ọgbọ́n jáde. Wàláhì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ yanu gbàgàmú sọ̀rọ̀ àgọ̀ burúkú ní máa jáde gbàbẹ̀. Torí ẹ̀ wọ́n ní ronú kó tó sọ, mẹ́jọ ò já sí gbígbà tó bá tó sọ tán tán wọ́n ń bọ̀ ní nǹkan tó sọ gbọ́ lọ́sẹ̀sẹ̀ wàá máa ronú lọ́mọ pé sàǹgbá fọ́, kó tó di pé sàǹgbá fọ́, kí ló tó gbé síbi tí ó ti fọ́. Torí ọgbọ́n làkàlà wọn máa ronú ni. Bàbá tó dilẹ̀ tí ò níṣẹ́ gbogbo ní dé àfẹnujágéètì ẹlẹ́nu màrímà sọ lẹ́gbàá, ìwọ náà ni ẹlẹ́nu mi ò rí máa sì sọ, ìwọ náà ni àfẹnujágéètì, ìwọ ni àfẹnutúlé. Nígbà tó ṣe pé ó dilẹ̀, ó dilẹ̀ bẹnu sọ̀nsọ̀ gúbọ́ ní dé bayéjẹ́ bayéjẹ́ pẹ̀lẹ́nu òfò ẹnu tí ń rùn ọmọ sọ tọ́mọ̀ ń pa rẹ̀ ìtí ọkàn ọlọ́mọ dá sí. Ṣàbùtẹ́ ìbá ti dilẹ̀ náà yóò máa tọ́jú bọ́ tí ẹ̀ kó tọ́jú bọ̀ ni. So eléyìí ń jẹ́ bó ti jẹ́.
Mo kí gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀, ìdùnnú àtayọ̀ ni mo fi wọlé. Mo kí gbogbo Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọbẹ̀ látòrí àpòrè Ṣọ̀ún. Bàbá wa ọba HIM His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta.
Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn bá kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ kárí kése. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ẹ kú ìnáwó ti kánífà yìí. Ọyẹ yìí bàbá. Àwa tá a wá gan-an, à ń wo gbogbo ẹ̀ bí ṣe ń lọ. Nǹkan ò gbọ́dọ̀ yẹ̀yẹ̀ jù báyìí lọ. Yóò mọ iye ẹ̀yin ni, kò ní yẹ ẹ lẹ́ bàbá. Yóò mọ iye ìlú Ògbómọ̀ṣọ́ ni, kò ní yẹ ẹ lẹ̀. Ojú tí àwọn ọlọ̀tẹ̀ po ni, àbí kí wọ́n ronú, kí wọ́n pàwàdà. Ọyẹ yín, ọyẹ yín, gbogbo ẹ̀ là ń wò. Ọlọ́run ọba tó wá dúró tì yín láti ìpìlẹ̀, tuntun dúró tì yín lọ́lọ́, kò ní fìgbà kankan fi yín lẹ̀ títí láéláé. Yóò wà pẹ̀lú yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fún yín bàbá. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìnà, a ò ní ṣìlò. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Àmín àṣẹ. Ògbómọ̀ṣọ́ carnival ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bí ó sì ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ dúró ti òtítọ́, tẹ́ ẹ dúró ti òdodo nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Mo kí gbogbo yín pátápátá, àbí mo kí gbogbo wa, torí pé orí òtítọ́, orí òdodo, òun lèmi náà dúró lé lórí. Ṣé ẹ rí òní yìí, mo fẹ́ fi sinmi tẹ́lẹ̀ ni. Ẹ rí i pé bí last video tí mo ṣe yẹn, mo sọ̀rọ̀ nípa ohùn pé gbogbo ọrùn ń ro mí ni. Fún fídíò ṣíṣe, fídíò ṣíṣe. Mo dẹ̀ wá lóògùn wá farabalẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló tún wú jáde. Èèyàn gbọ́dọ̀ tún mọ́ mẹ́nu sí i. Ṣùgbọ́n àtọ́lọ́run ò gbà láfíà tí ò gba ohùn lẹ́nu wa, tí ó sì ní gbà láéláé, àmín àṣẹ. Tó jẹ́ wípé inú ọlá ńlá ńlá, inú ọlá ńlá ńlá lọ́mọ tẹ́ wa sí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó pé á wà láyé, á wà láyé, á wà láyé wa, á wà láyé tó dáa, àmín àṣẹ. Bẹ́ẹ̀ ni. Wọ́n ń pe àáfàá kan ní Lẹ́gbàá. Lẹ́gbàá. Ẹ̀rí àáfàá yẹn máa ń pa mí ní ṣáá. Wọ́n ń pe àáfàá kan ní Lẹ́gbàá. Lẹ́gbàá. Ṣé ẹ rí àáfàá yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò jọ mí lójú o. Ọ̀rọ̀ rẹ̀ ò jọ mí lójú. Bàbá wa kan ni wọ́n sọ̀rọ̀ wọn ní àárọ̀ yìí tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Mo wá wò yí pé mo fẹ́ fòní sinmi tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa Àròsọ́fí nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n wálé fún carnival, tí wọ́n wálé fún ọdún. Àwọn ni wọ́n sọ̀rọ̀ àáfàá Lẹ́gbàá wípé ó ń ta sí ìlú Ògbómọ̀ṣọ́ nípa carnival ò ṣe carnival. Ṣé ẹ rí àáfàá Àròsọ́fí, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, kọ́lọ́run kó wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ rẹ̀ jọ yín lójú ni, kò jọ mí lójú. Kò jọ mí lójú, wàláì tàláì. Àáfàá yìí tí ń ka àbùkù bọ̀, tí ń ka àbùkù bọ̀ ń sin ọdún tó pẹ́ ni. Látọdún tó pẹ́ ni, wàláì tàláì. Èmi ti mọ̀ ọ́ sí pẹ̀lú ìsọkúsọ, pẹ̀lú kó máa tọrọ àforíjì, tọrọ àforíjì yìí, ó ti pẹ́ díẹ̀. Èmi ò mọ̀ bóyá àáfàá yẹn ò kí ń ro orí dáadáa kó tó di pé ó máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀ tán, kò ní ju ọjọ́ 3, ọjọ́ 4 lọ, ètò máa lóun tọrọ àforíjì. Yóò máa lóun tọrọ àforíjì. Ṣé iṣẹ́ àáfàá tó lóun ń ṣe yìí, èmi rò pé kódà ojú tèmi fi ń wo iṣẹ́ àáfàá, àwọn àáfàá gidi wà fa, àwọn àáfàá rere wà o, àwọn àáfàá rere wà. Tèmi ò lè pa àáfàá yìí náyà àáfàá Lẹ́gbàá o, torí mi ò pé lè jọ àáfàá. O ò ní ronú kó tó gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó kàn sọ̀rọ̀ jàbàtà. Tó bá wá sọ tán, ó dẹ̀ múra kankan tó bá ń sọ ni. Tó bá wá yá, kò ní tọ́jọ́ 2, kò ní tọ́jọ́ 3, ló máa sọ pé ó tọrọ apology fún ọ̀rọ̀ awuyewuye kan tí tó sọ kalẹ̀ tí ń dà àáfàá mọ̀ ní ẹ̀. Àáfàá tó ka kéwú. Ha! Ibo ni orílẹ̀-èdè yìí wá ń lọ gan, kò tiẹ̀ wá yé mi. Ẹ̀sìn Islam yìí gan, ibo lẹ̀ ń bá lọ, kò tiẹ̀ yé mi. Kò yé mi rárá o. Kò yé mi rárá. Àwa tá a mọ kéwú rárá, tá a kì í ṣàfà, tá a fi ṣiṣẹ́ ṣe, tàbí àwọn míì náà tó jẹ́ wípé wọ́n mọ kéwú yẹn níwọ̀nba tí wọn ò fi ṣiṣẹ́ ṣe, ojú ò lè fi ká máa fi wò yín gan. Mo máa ń tẹnu mọ́ o, ó kún tó jẹ́ kí n wá sórí íńtánẹ́ẹ̀tì o. Lóòótọ́ tèmi ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì tó mẹ́ta sí mẹ́rin sí márùn-ún, but ó wà lára rẹ̀ náà pé a lè lajú kalẹ̀ báyìí o, kẹ̀kan lọ tì wá wo ibi tí ò dáa. Irú yín lè ṣì ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́nà. Káfàlà tàgbàlagbà àáfàá, odidi àáfàá tó bá sọ̀rọ̀ kalẹ̀ yóò múra kankan tó bá ń sọ̀rọ̀ yẹn.
Kò wá ní tọ́jọ́ 2, kò ní tọ́jọ́ 3, ó tún máa pọ̀ lọ tọrọ àforíjì. Sóòrò kó dáadáa kó o tó gbọ́rọ̀ yẹn kalẹ̀ ni? Àbí wọ́n ń gbowó fún yín lábẹ́lẹ̀ pé sá sọ̀sọ̀kúsọ yẹn jáde, tàbí fẹ́nu yín náà lè fi ń sọ ìsọkúsọ yẹn jáde? Kò tiẹ̀ wá yé wa mọ́. Bí tẹ́ ń bá ẹ̀sìn Islam yìí lọ gan-an, kò tiẹ̀ fẹ́ yé wa. Ẹ ẹ̀ lè dàrú mọ́ wa lójú, ẹ lè dàrú mọ́ wa lọ́wọ́ o, ẹ lè dọwọ́rú fún wa, torí wípé kí ni, ẹ̀sìn Islam yìí, Ọlọ́run ti ní kó yé wa dáadáa. Àwọn àáfàá gidi, àáfàá rere, wọ́n kún gbòòrò, wọ́n kún ta rẹpẹtẹ, tá à ń ṣàdúrà fún wọn gbogbo gbà, tá à ń ṣàdúrà fún wọn ní gbogbo ìgbà, tó jẹ́ pé ipa rere tí wọ́n ń kó ní ẹ̀sìn Islam, wọn àdáwọ́ ẹ̀ dúró. Àwọn bàbá wọn ṣe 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 ṣe, wọ́n ṣe lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, lọ́nà tó dáa. Orúkọ wọn ò parẹ́, kò sì ní parẹ́ láéláé. Wọ́n tún fa àwọn ọmọ náà síbẹ̀. Àwọn ọmọ yìí náà tún jẹ́ bàbá wa, wọ́n tún jẹ́ bàbá bàbá wa, wọ́n tún ń ṣe rere yìí bọ̀ ni. Ẹ̀yin kan kàn dìde wíyà, ẹ kàn máa ka ilé yẹn, nínú kinní kan ló wà, inú kinní kan ló wà, ó tako ilé yìí, ó tako tọ̀hún. Kò sí ní táàfà kan fẹ́ sọ lójú yín torí sọ. Tẹ́ẹ̀bà tí wàá pera yín ṣàkíyèsí tí bá bẹ́lẹ̀ ló yẹ kó máa jẹ́. Tẹ́ẹ̀bà sọ̀sọ́kùsọ yín náà yẹ kẹ́ máa fi lọ́ra yín náà kí fídíò tó jáde, bí fídíò tí mo ṣe nìyí o, àáfàá mi, ẹ bá mi yẹ̀ wò. Kò sí bí yóò ṣe dàgbà tó tí ò tún ní lẹ́yìn aṣíwájú kan, tàbá àwọn tẹ́ ẹ jọjọ́ rẹ̀ tẹ́ bìlí òpọpọlọ yín tún dọ́gba, ọ̀kan ṣàtúnjú kan lórí rẹ̀ pé ẹ bá yẹn fẹ́ràn yìí wò, ẹ bá yẹn fẹ́ràn yìí wò kó tó jáde. Ibo ló kù sí, ibo ló dá sí, tó yẹ kó jáde àbí ọ̀yẹ́? Ibi tó bá jàtúnṣe ń bẹ̀ jẹ́, ẹ fi hàn mí kí n tún àárín yẹn ṣe. Sẹ́yìn ò kí ń rò bẹ́ẹ̀ ni? Ẹ kàn ṣàdédé pé ẹ sá ti mọ Kùránì yìí, ẹ sí lábẹ́ anybody. Bẹ́ẹ̀ ṣe ń sọ kínní yẹn fi ń bara yín jẹ́ ni, ẹ fi ń tàbùkù ẹ̀sìn Islam ní. Ẹ̀dẹ̀ lè tàbùkù ẹ̀sìn Islam, torí pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó mọ́ ni, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ. Àwọn náà dẹ̀ rápẹ̀rẹ̀ rẹ̀ pẹ́sìn ẹ̀sìn alálàáfíà ni. Gbogbo ọwọ́ tẹ̀yìn wá ń gbé yìí jó fi hàn pẹ́sìn Islam, ọwọ́ pẹ́sìn Islam ṣe rí sọ́wọ́ rẹ̀ lẹ́yìn fi ń gbé àfàlẹ́gbàá ẹ́. Gbogbo ìgbà àbùkù àbùkù ní ṣá. Ẹ bóbìnrin kan bá kú, ẹ sọ̀rọ̀ nípa rẹ̀. Bílẹ̀ bá kú, ẹ sọ̀rọ̀ nípa rẹ̀. Gbogbo tẹ́ wá àti tẹ́ sì ṣèyí náà, ẹ ṣe in opposite side. Èmi ọmọ bọ́yá ẹ̀yin ò kí ń draft ọ̀rọ̀ yín kalẹ̀, kí ń rò bí yóò tiẹ̀ kọ́ kalẹ̀ gan, bí yẹn bá rò dáadáa kó tó gbé kalẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀ mọ alukuran ntọ́lọ́run sọ nínú alukuran, ntí ẹ̀yà ànábì sọ nínú àdìtì, ntáwọn àáfàá sọ lórí rẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀ lọ́lé kéwú pé ẹ kọ́ ẹ́ síbẹ̀ lẹ́ẹ̀ mọ́ lámọ̀dájú, lè fi ń pera yín láàfáà, lè fi ń pè yín láàfáà, lè fi gba certificate lè lé lórí. So nígbà tẹ́ ẹ̀ ń bá kó sọ̀sọ́kúsọ tán lẹ́sẹ̀ máa bẹ̀bẹ̀ wípé ń tẹ́ ẹ sọ kò dáa. Àáfàá lẹ́gbàá. Then ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Bàbá wa Àròsọfí tí wọ́n ń sọ̀rọ̀, bàbá wa Àròsọfí tí wọ́n wálé fún ayẹyẹ kánífà lÓgbómọ̀ṣọ́, tẹ́tọ́pẹ́ tó ń ta sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kí ló tún kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ẹ̀ sọ́bọ́ máa Ẹ̀gbá ni yín, kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tògbómọ̀ṣọ́ gan? Kí ni má fi lọ̀ mí ń dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí gbogbo ìgbà lẹ́yìn máa dá sọ̀rọ̀ ní máa kàn yín lábùkù. Gbogbo ìgbà tẹ́ bá ti dá sọ̀rọ̀ báyìí, àbùkù ńláńlá, àbùkù ńláńlá ni máa fi ń kàn yín. Àbùkù ńláńlá lẹ̀ máa gbà o, torí wípé ẹ mọ ọ̀rọ̀ dá sí. Èmi dẹ̀ believe pé ibi tí ẹ̀ bá ka alukuran, kódà kó kò lálùkùrán nìkan, ẹni tó bá lọ fún theology ní tí wọ́n lọ seminary fẹ́ kọ́ Bíbélì, àwọn tí wọ́n lọ fún odùfá, tí wọ́n bá kọ́ àwọn ìwé yìí látòkè délẹ̀, àwọn ìwé mẹ́ta tí wọ́n bá kọ́ látòkè délẹ̀, èmi believe pé ẹ̀yin lórí yín pé jù. Bí mi ṣe máa fojú ẹ̀ wò yín nìyẹn dìsín yìí gan. Bọ̀ mi náà mọ̀ pé kò sí bí a ti fẹ́ ṣe ráìsì tá à ní rí kàǹdẹ́ ọ̀kan àbí méjì nínú rẹ̀. Irú àáfà lẹ́gbàá yìí ní kàǹdà nínú àwọn àáfà, kò yẹ kẹ́ máa pè é láàfà rárá. Lẹ́gbàá simple, lẹ́gbàá yìí kàǹdà ni, because gbogbo àwọn iṣẹ́ rere táwọn àáfà ṣe kalẹ̀, ojú rere tá a fi ń wò wọ́n, iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n dáwọ́ ẹ̀dó tá tó ń ṣe rere yẹn lọ, tá à ń kẹ́kọ̀ọ́ rí ẹ̀kọ́ rere lára gbogbo wọn. Àwọn tó dáa pọ̀ náà àáfà gan, wọ́n ti ẹ̀kún lùmí rẹpẹtẹ, wọ́n sì kún wọ́n kún ilẹ̀ ayé, tó jẹ́ pé ẹ̀yin yìí náà lè ń tọ́ wa sọ́nà, lè ń jẹ́ ká mọ Ọlọ́run, lè ń jẹ́ ká mọ tọ́tọ́ sí ní tí ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá sí ń pa àwọn ẹlẹ́bọ náà, bẹ́ẹ̀ bá tí ì sí pèlè wọn kẹ́ ni wọ́n wọ náà bó wọ́n ṣe á fẹ́ convert. Lẹ́gbàá ẹni wọn ò gbọ́dọ̀ bá wọn dòwò pọ̀, wọn ò gbọ́dọ̀ bá wọn jẹun papọ̀, wọn ò gbọ́dọ̀ bá wọn wọ mọ́tò papọ̀, wọn ò gbọ́dọ̀ bá wọn wọ latrine papọ̀. Latrine tí wọ́n bá ti ń lọ, Muslim ò gbọ́dọ̀ lọ bẹ̀ mọ́. School tí wọ́n bá ń lọ, Muslim ò gbọ́dọ̀ lọ bẹ̀ mọ́. Èyí tí wọ́n bá ti ń ṣe, Muslim ò gbọ́dọ̀ sí, Muslim ò lè gbọ́dọ̀ rajà lọ́wọ́ wọn mọ́. Ibo lẹ́yìn tí wàá rí gbogbo kinní yìí?
Gbogbo nǹkan ló sì wọnú ara wọn yìí. Ọlọ́run sì máa ń mọ̀ bó ṣe dáa bẹ́ẹ̀. Ìgbà míì ń bẹ iṣẹ́ mi wá, àwọn Kírísítẹ̀nì ó kún di rẹ̀. Bọ́ọ̀ bá ṣe ọ̀kàn ní ṣe ni, bọ́ọ̀ bá ní bá wọn dòpò ní bá wọn dòpò ní yàkan yìí àkàn yìí ó sì máa jẹ́. Gbogbo bẹ́ẹ̀ sí wá ń sọ̀tẹ̀ yìí náà tó bẹ́ẹ̀ sí ń sọkúsọ yìí tó. Aeroplane táwọn ẹlẹ́bọ ṣe kalẹ̀, àfa lẹ́gbàá ò tí ì sọ rí pé káwọn àrè ìlú alálàájì kan máa wọ̀ lọ Mẹ́kà kan orin ṣẹ̀ lọ ni. Ò tí ì sọ̀rọ̀ dédé bẹ́ẹ̀ rí, mo sì fẹ́ kó o sọ. Torí aeroplane, Muslim kọ́ ló ṣe aeroplane. Ọ̀pọ̀lọpọ̀ gan àwọn tí ń wà, àwọn ẹlẹ́bọ lọ́pọ̀ jù nínú Kìrìsìtẹ́nì lọ́pọ̀ jù nínú àwọn pilot ẹ̀ tí ń wà àwọn aeroplane yìí tí ń gbé wa lọ Mẹ́kà, lọ gbogbo ẹ̀ lọ múra. Òun sì ṣe wáàsí lórí ìyẹn náà o, wípé àwọn alálàájì ò gbọ́dọ̀ wọ́n máa ti ń lọ múra, àwọn tí ń lọ sí nǹkan Mẹ́kà tí ń lọ tá ń bọ̀, kí wọ́n gbọ́dọ̀ wọ aeroplane, ẹsẹ̀ ní kí wọ́n máa rìn. Torí bí tẹ́ ń bá ọ̀rọ̀ yìí gan lọ, ìbí ọmọ bí tẹ́ ń bẹ́sìn lọ. Ẹ máa proof pé ẹ̀yin lẹ mọ ẹ̀sìn jù, mọ àwọn ju àwọn yòókù lọ, ju àwọn àfáà yòókù lọ. Rubbish lẹ́dẹ̀ máa sọ. Tó bá ti sọ̀sọ́kùsọ yìí lẹ̀ tán, ó tún máa bẹ̀bẹ̀, wàá máa bẹ̀bẹ̀ ní bá ti sọ gbogbo sọkúsọ yìí sílẹ̀ tán. Èmi ọmọ bẹ́yẹn yìí ronú kẹ́ tó sọ̀rọ̀ ni, I don't know. Tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ó yẹ ká máa ronú ká tó gbọ́rọ̀ jáde, pàápàá jùlọ ẹ̀ ń tẹ́ jáfàtà bílíò pé gbogbo ọ̀rọ̀ ẹ mọ Ọlọ́run fòye rẹ̀ yé yín. Ẹni ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ ní ọ̀rọ̀ láì bẹnu alukuran. Kí wàá ló dé tẹ́kàn máa sọ wáta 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 wáta? Kí ló dé tẹ́kàn máa sọ ìsọkúsọ? Kí ló dé tẹ́kàn máa fi ẹnu yín ba ìlú kan jẹ́? Ẹ̀ ń sọ pé kánífà ò dáa. Ibo ni kánífà ò dáa sí? Ètò láti kó gbogbo ọmọ ìlú jọ papọ̀, láti fi jẹ́ pé kéde yíra wọn, kí mọ̀ ṣọ̀kan, kọ́kàn wọn wà papọ̀, wọ́n jọ máa dáwọ́ jọ papọ̀ láti máa ṣe nǹkan rere sínú ìlú wọn. Gbogbo àwọn tó ti jìnnà sílùú tí wọ́n ń fi gbólóhùn tí ọ̀dà gbélu yẹn dúró, àmì ọ̀sọ̀ yìí pé àjẹpọ̀ láàrin ìlú, wọ́n ń pa àwọn ìyẹn nìkan sí kinní kan, ìwá sẹ́yìn kinní kan sí kinní, kí gbogbo nǹkan yẹn káńsù, kó ń kálukú ọmọ wálé. Tẹ́nì kínní bá wálé, yọ bẹ́ẹ̀ ní kejì sọ̀rọ̀, ìkẹ́ni kejì náà wálé. Ìgbà tẹ́nì kẹta náà bá ti di pé ẹnì kínní wálé, ẹnì kejì wálé, òun náà gbìyànjú àti wálé, ẹyọ kọ̀ọ̀kan èjì, ẹyọ kọ̀ọ̀kan èjì. Iṣẹ́ tí bàbá dáwọ́lé yìí sì kì í ṣe pé ẹ̀kan náà ló lè yanjú tán yányán. Àwa sì nígbàgbọ́ pé ẹ̀ ń tẹ́ nílàáká yìí náà lẹ́tùn bá wọn sọ sí i, lẹ́mọ̀ bá wọn dá sí i, lẹ́mọ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì, yóò máa jẹ́ wípé táwọn ará àwọn Ògbómọ̀ṣọ́ ojúlówó náà bá tún ń gbọ́, inú wọn máa dùn sí pé àwọn àfáà náà ń sọ sí, àwọn pásítọ̀ ń sọ sí, àwọn oníṣẹ̀ṣe ń sọ sí. Gẹ́gẹ́ náà ti mọ̀ wípé mẹ́ta ní lọ́kàn l'Ògbómọ̀ṣọ́. Mẹ́ta ni: Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, mùsùlùmí ń bẹ ń bẹ, àwọn oníṣẹ̀ṣe ń bẹ ń bẹ. Láfi máa sọ pé ẹ̀ lè fi Ògbómọ̀ṣọ́ wélùú Ìlọrin, kò jọra wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì, ìyá kan bàbá kan ló bí wọ́n jọ ń ṣe papọ̀ ní. Ẹ̀ lè tú wọn ká, ẹ̀ lè tú wọn ká o, ẹ̀ lè tú wọn ká o. Mẹ́kà Mẹ́kà tẹ́ ń sọ, Saudi Arabia tẹ́ ń sọ yìí náà, wọ́n láwọn náà lásà tí wọ́n ń bẹ̀ náà, wọ́n ní bí wọ́n ṣe ń ṣe ìṣe ìlú sì ní dáàlú. Kí wá ló dé tẹ́ máa fi ọ̀rọ̀ tí ẹ̀ nílé, ẹ̀yin ò lè ràyàn lẹ́rù, ọ̀rọ̀ lẹ́ máa ràyàn. Ohun rere tí wọ́n dá kalẹ̀, tí bàbá wọba Afọlábí Ọlá Oyèládùn ní Ghandi Olúmọkẹ́kẹ́ kẹta tí wọ́n dá sílẹ̀ ní nǹkan dáadáa, ẹ̀yọ́ lè máa fẹnu sátà bẹ́ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn tí ń ràn yìí náà ní kò kú yé wa. Ọ̀rọ̀ yín ò yé wa o, kò yé wa rárá, torí wípé gbogbo ìgbésẹ̀ yín yìí, ẹ̀ ń gbòǹdò wípé ẹ̀ ń tàbùkù ara yín ni. A lè pàbùkù ẹ̀sìn Islam ilẹ̀ ń ta, ẹ̀ ń fira yín ṣẹ̀sín ni. Wàá dẹ̀ máa ṣẹ̀sín yẹn gbogbo gbà ni lẹ́gbàá, wàá máa ṣẹ̀sín yẹn all the time ni, torí pé o ti sọ̀rọ̀ sí mi gángbà kan rí tó ń sọ pé ẹni tó bá máa dá sọ̀rọ̀ ẹ̀sìn Islam kan, ó gbọ́dọ̀ lọ́kọ́ lọ́lé kéwú ni. Ìgbà máa sọ pé mi ì lọ́lé kéwú tán, mi ì kéwú náà. Wàá lè lájú kalẹ̀ kẹ́ ẹ dá ogun kalẹ̀ náà. Ogun bá ṣẹlẹ̀, mélòó nínú yín ló lè jagun? Mélòó nínú yín ló ní nǹkan ogun lé? Tẹ́ máa sọ̀rọ̀ iná iná iná, kó dogun kó dogun, kó di wá kọ́kọ́ kọ́kọ́ dẹ̀yìn. Kí ni tẹ́ ẹ jẹ yó gan? Kí ni tẹ́ ẹ gbẹ́kẹ̀lé? Kí ni tẹ́ ẹ fẹ́? Kí ni tẹ́ ẹ fẹ̀yìntì gan? Báwo lẹ sọ tó nú ayé gan tẹ́ ẹ máa gbogbo nǹkan kó sá dogun, kó sá dogun ni? Ṣé bẹ́ẹ̀ sì náà ṣe kọ yín nìyẹn? Bẹ́ẹ̀ sì máa pè lẹ́sẹ̀ àlàáfíà sí àlàáfíà lẹ́gbàá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá máa pìlẹ̀ kẹsẹ̀ tirẹ̀ kan fún yín sì kẹrin. Gbogbo gbà ní máa káàbùkù, gbà ní máa bẹ̀bẹ̀. Òun pẹ̀lú lèmọ́mù àìbá ń pè yínú sábà kan náà là méjèèjì. Ẹ̀gbá Abẹ́òkúta nǹkan kan náà ni. Ẹ̀gbá Abẹ́òkúta wọn súnmọ́ra wọn bákan làwọn méjèèjì. Ẹ̀bẹ̀ ń jojúmọ́ náà ni àmọ́ bá tútù o, àmẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ o, àmọ́ kinní kan ṣe o, àmọ́ dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ o. Òun pẹ̀lú lẹ́gbàá yìí kankan náà ni wọ́n. Àdẹ̀mọ̀ bóyá àwọn náà wọ́n ń rán wọn gbogbo iṣẹ́ burúkú tí a ń sọ yìí, wọ́n ń dá ohun rere kalẹ̀.
Lèmámù Yínúsà àti lèmámù Yínúsà náà kò lè dá sí i, kò níbì kankan tí ń rìn tí fi ń gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ, tí fi ń gbé sókè àfi fífà wálẹ̀. Wọ́n fẹ́ kọ́ sọ̀gbọ́n fẹ́ gbé mọ́ṣáláṣí ẹ̀ gbà kí bẹ́ẹ̀ yóò tó fà ẹ̀kọ́ tó dùn wò. Gbogbo nǹkan rere tí wọ́n ń ṣe ẹ̀ lọ́wọ́ sí i. Máa fi késàtì lẹ́gbàá kan òwe kẹ́ wo bó ṣe kàbùkù mbẹ́, gbogbo ìgbà ní máa bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Dédé àsìkò yìí, gbogbo èèyàn wa. Máàmù, ok, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ dúró lórí òtítọ́ àti òdodo, a kú dédé àsìkò yìí. Gbogbo Ògbómọ̀ṣọ́, mú kí wa lẹ́ẹ̀kan sí, akú ọdún, akú àṣepọ̀ ọdún, ọdún ayabo, ọdún tí ń bọ̀ àtúnjọ ṣe ni. Mo rí fídíò bọ̀bọ́ tó ń pè ní Lẹ́gbàá yìí. Fídíò ẹ̀ mo ti rí tipẹ́, mo lè ti wá gbàgbé pọ̀rọ̀ ayé ẹ̀, but láàárọ̀ yìí mo tún wá rí, wọ́n tún wá repost ẹ̀. Gbọ́dọ̀ máa ń sọ fún yín pé táwa ti rí àwọn tó rí wọn ò pé nínú ayé báyìí, tárí pé orí wọn ò set, àwa náà máa jẹ́ kó yé wọn pé àwa tó rí wá pé ń bẹ. And ìdí tá a fi máa ń tún wá sí láìpẹ́ yìí ò ju pé bí àwọn yìí ti ń sọ wóróworó ọ̀rọ̀ fún wọn yìí, táwa kan bá máa jáde, wọ́n máa convince a lot of people. Tọ́lá àwọn kan bẹ̀, nǹkan tó bá ń lọ lórí live lórí Facebook or YouTube náà fẹ́ náà máa ń try judge lé lórí. Tó bá ti jí báyìí, next ni pé wọ́n lọ sórí Facebook nìyẹn pé jẹ́ ká tún lọ wo nǹkan tó tún ń ṣẹlẹ̀. Wọ́n lọ sórí YouTube nìyẹn, jẹ́ ká lọ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀. Lẹ́gbàá, ìgbà tí mo ti kọ́kọ́ rí ọ náà, mo rí pé àwọ̀ ọ̀yà ń bẹ lára rẹ náà. Àwọ̀ ọ̀yà wà lára rẹ. Mi ò dẹ̀ rí ẹni rí ẹni tí ó yẹ káwọn èèyàn tẹ máa wẹ̀ ẹ́ kó máa comment sí program tó bá tẹ wá ń ṣe. Ìwọ ìkan náà ló jáde ní ọ̀kìn náà tó ń pín ná, gbogbo àwọn gbogbo èèyàn ló ti pín ná fún, gbogbo èèyàn ló pín ná fún. Bó ti ń pín ná ló ń pín pé Ọlọ́run ní gbàrún àwọn kan. Jọ sọ fún mi, àwọn tó ti kúnnú lé ba inú tó ti kúnnú lé yín tó jẹ́ mùsùlùmí tí wọ́n kírun kú, ibi ni wọ́n wà gan-an? Sínú náà ni wọ́n ń bẹ ní àbálẹ̀jẹ́ náà fún sọ fún wa ipò náà ń bẹ wájú Ọlọ́run. Ìwọ yìí náà tó wá sórí bí àgbọn Bàdágìrì nísìn, olórí pẹtẹkì òsì tó wá ń bú àwọn àfọ́gbọ́mọ̀ṣọ́. Mo máa ń sọ fún yín, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ìwọ tó fẹ́ sọ̀rọ̀ kọ́ wúra iná ọ̀rọ̀ tí fẹ́ sọ, ṣé kò jù mí lọ? Ṣé kò ju àwọn tó ní ẹ gan lọ? Abájọ à ń sọ̀rọ̀ ìsìlámù, ọ̀rọ̀ ẹ̀sìn, sẹ́yìn lẹ́ẹ̀dájọ́ ni. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè ẹ̀ ṣe fi kó wálẹ̀ pẹ̀lú tí kó wá ń ṣe. Àwọn Yorùbá ní bó bá ti wúni là ń ṣèmọ̀lẹ́ ẹni. Ìsìlámù Ọlọ́run ló ní àbí ó sì fi rán ànábì, ó fi rán ànábì ni. Ànábì gan kọ́ ní ó dájọ́ kó wá, tànábì ní kó jíṣẹ́. So àwa ànábì kọ́ ni ó pinná fún ẹnì kankan. Ewu wa ń tẹ̀yìn tí sí tẹ̀ ń pinná. Ẹ̀yin lẹ́mọ ẹni tọ́lọ́ wọn gbàrún ẹ̀, ẹni tọ́lọ́ wọn ní gbàrún ẹ̀. Ó wá jáde, ó wá ní ẹ̀ carnival o tó fẹ́ ṣe yẹn o. Kí ló kan mùsùlùmí pẹ̀lú carnival? Kí ló kan bàbá rẹ pẹ̀lú Ògbómọ̀ṣọ́? Lẹ́gbàá, kí ló kan bàbá ẹ pẹ̀lú Ògbómọ̀ṣọ́? Wọn pé bọ́sẹ̀ ń pè lẹ́gbàá yẹn, bóyá mọ̀ ìlú Ẹ̀gbá ni wáyé tó fèsì ìṣòro inú ilé yín. Ìṣòro ìlú Ẹ̀gbá gan kò tó sẹ́, kò lè wọ́kọ́ ló fẹ́ fèsì ẹ̀. Ìṣòro inú family house yín wà tó fèsì ẹ̀. Ṣe rí nǹkan ẹyọ kan tí ń kàn fẹ́ kó yé ẹ̀ wá tí a bá jẹ́ àwa tí a mọ Ọlọ́run fúnra wa torí wá pé ibì kan náà lè àbí àsìn tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kó dáa. Ẹ wo àwọn ìjọba tí wọ́n fẹ́ tún títì ṣe, tó fẹ́ beautify ìlú, tí wọ́n fẹ́ ṣe nǹkan sílùú, kò sí tí ó ṣẹlẹ̀ ju pé wọ́n kọ́kọ́ wú àwọn ibì kan lọ, tí ó àwọn kan bẹ tí ó fara gbá. Kò sí nǹkan téèyàn ó tún ṣe láyé tí nǹkan kan ò kọ́kọ́ ní láàyè kó tó di pé nǹkan yóò wá gba títún ṣe.
Gbogbo ẹni tó bá ṣe nǹkan tó dáa láyé, àmọ́ pé àwọn kan ń bẹ tí ó bà nínú jẹ́ bí àwọn lẹ́gbàá yìí. Mi wọ́n mọ tó jẹ́ kí tọrọ Ògbómọ̀ṣọ́ sí wa mú lẹ́mi lẹ́gbàá yìí tó báyìí. Mi ò mọ tó kún ẹ̀. Ṣé àkọ́kọ́ ni pé lónà ṣé o ti ń gbó lórí Facebook ni àbáwọn kìnìún ti ń fún ẹ lówó? Wọ́n náà wo ibo tí ń fìyà jẹra rẹ̀ lórí pé ó fẹ́ ṣàbòsí, ó fẹ́ dájọ́ wípé àwọn kan kí ló kàn ọ́? Kánífà da kọ̀ da, kí ló kàn ọ́ lẹ́gbàá? Ọ̀dà ní ìsàtẹ̀sí wá kírun ọ̀hún ráyìí lẹ́gbàá á ti kírun jímọ̀ láàfin. Lọ mú ọlọ́pàá ọlọ́run rẹ wá kó fi wá rẹ̀ sàn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tó rí yín ò pé ẹ sì mọ pé yín láàfáà nísìnyí báyìí. Ìtí ń jẹ́jẹ́ àfáà gan kò yẹ kó wá yín. Ẹ ti òbí máa ti lọ lé kéwú, tó bá ti mọ kéwú ó ti dàáfà. Ẹ ti rò pé téèyàn bá ti wá, tó bá ti wá lọ bóyá ó kéwú, ó ṣe sànàwí ni o, tàòjí ni o, ó lọ ṣe jámíà ni o, ó ti dàáfà náà nìyẹn. Rárá o. Alamatu aulullah fi ha salasatun imanun wa tasdiqun wa sabru mujamala. Gbogbo tí sì ta sí kálẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń pín ní tẹ́ ń pín tẹ́ sọ̀rọ̀ yín di lórí, tẹ́ sọ̀rọ̀ yín di adájọ́ ayé yìí, adájọ́ ọ̀run yìí nísìnyí, ẹ̀ sí nínú àwọn ọlọ́run, ẹ̀ sí nínú àwọn tá à ń wí. Bí ànábì gan bá lo ìsìláàmù, bó bá polongo ẹ̀sìn bẹ́yìn dèdèrìn tí ń ṣe nísìn, ẹnìkan kan ò ní sí ìsìláàmù mọ́. Ọwá ní kí ló kan mùsùlùmí Ògbómọ̀ṣọ́ nípa kánífà tí kábíyèsí fẹ́ ṣe? Ṣé mùsùlùmí sọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni? Mùsùlùmí ò lọ́wọ́ sí ìtẹ̀síwájú Ògbómọ̀ṣọ́. Bórí tiẹ̀ ọba torí tiẹ̀ ọba jẹ́ pọ́ bá dàrú, bí kéwú tó bá ti ké ọ àbí tó bá yí ọ, àbí ká ní pé tó fẹ́ jẹ́ bá jẹ́ tí ò bá jẹ́ kó ṣòfò làákàyè. Jẹ́ ń sọ̀kan fún ẹ, ó ní wọn ò pe dókítà yín sí kánífà, wọn ò kó wọn ò oníkọ̀ wá, wọn ò pé ní òjì ọ wá, wàhálà òun náà fẹ́ wá. Wọ́n pe dókítà yín tó ń wọ́n, dókítà Yunusa, wọ́n pè é kọ́ wá, kò fẹ́ wá ni. Jẹ́ ń sọ fún ẹ, dókítà yín wọ́n ṣe kánífà ní last year tí wọ́n tó ń gbé eégún jáde, dókítà lọ. Wọ́n lọ ṣàdúrà bẹ̀rẹ̀ ń bẹ̀ ní kánífà last year. Kánífà yun, kánífà àlù tó kọ́ o. Ìyẹn ètò ṣe pé tí so kánífà yẹn tó tún wá ń wò títọ́ dókítà yẹn tó lọ́hùn kì í ṣe tìlú. Kíní kan mo mọ̀ pé àwọn blọ́gà àfa dókítà gan wọn bí wọ́n dá, àti Àmọ̀tẹ́kùn ni o, àti Kàbírù ni o, tí kábíyèsára wọn ò bí wọn dá tí wọ́n tẹnu ẹnu àtẹlu kánífà tá a ṣe yẹn tí kábíyèsí ṣe wọn bí wọn tó bá ti bí wọn dá, tó bá ti sọ wọn fẹ́ bá wọn fẹ́ kọ̀rọ̀ bá dókítà wọn nìyẹn. Ẹ rí i pé nítorí ẹ̀ náà fi ń wá àwọn àṣìṣe kọ̀ọ̀kan bíi kánífà yẹn káwọn tiẹ̀ fi kíní kan ṣàṣìṣe. Ó ní Àmọ̀tẹ́kùn ṣe lọ mú kíní jáde, tíátà tí wọ́n ṣe tí wọn ò dáko yàn kan bẹ̀ ló fi mú yàn jáde tó fi ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé ẹ wá wo tíátà o, kí ni ṣé òkè ẹ tí ẹ rí nǹkan kan mú wá pé tíátà ló kù. Ní tó kàn dùn mọ́ fámọ̀tẹ́kùn yẹn ni pé àkọ́kọ́ ni pé èé ṣe mùsùlùmí lẹ́ẹ̀mí ara ẹ̀ o tún rẹ́dí àti di mùsùlùmí. Ọ̀dà kí wà ní tó ń ṣiṣẹ́ fún, kí ló ń gbè lẹ́yìn dókítà fún? So ó ti fi hàn pé lábúdà wà láṣákà fìhì, òun ṣiṣẹ́ fowó ni, kò sí èméjì ń bẹ. Ntọ́ fẹ́ jẹ lọ ń wá. Àdúrà tí mò ń ṣe fún ọ ni pé ntọ́ fẹ́ jẹun, ọlọ́mọdé ọpa ọ, kó sì má kó bá ọ. Torí ẹni bá mùsùlùmí tó bá ní làákàyè tí bá ń tẹ̀lé ọ gan, kò sọ́pọ̀ lọ fún mùsùlùmí ọ̀hún. I'm not sorry to say. Gbogbo Christian tí wọ́n tábà sì tí wọ́n ń dá sọ̀rọ̀ lórí page tọ̀dọ̀ tiwa, gbogbo àwọn Christian tẹ́mi tí wọ́n ń sọ̀rọ̀, wọn kì í sọ̀rọ̀ nípa pé Ayílára ìmáàmù, wọ́n máa ń sọ̀rọ̀ nípa pé kí ẹnìkan má bàlúwa jẹ́ ni àwọn support ìlú ni wọ́n support. Bọ̀ ìwọ tó jámọ̀tẹ́kùn yìí, àwọn support ìlú, ọ̀ support ìlú náà. Kristẹni ni ẹ́, kí ló máa ń pa ẹ̀sìn Islam tó fẹ́ máa dá sí? Kí ló máa ń pa mùsùlùmí? Kí ló máa ń pa ẹ̀sìn tá à ń ṣe tó ń dá sí? Ọ wàá rí kinní kan gbé jáde, ọ wá lọ gbé tíátà jáde, ó padà tó ń gbé ìtàn sí láńgíkà náà jáde o tó fi sọ̀rọ̀. Tó bá ti wá gbé jáde tán, kẹ́ lọ mú lọ́ọ̀yà yín wá, kẹ́ wá arrest àwọn tán ṣe tíátà, ó wà á explain tí wọ́n ń ṣe tó fi bú yín, orúkọ yín tí wọ́n ń dánú tíátà ń, ó explain. Ṣe rí ẹ lẹ́gbàá sórí eré ibú ẹ, Tó fẹ́ ṣe mọ́jọ tí Ògbómọ̀ṣọ́ wa sọ pé ìjọ kan tó pín náà, tó pín náà fún àwọn tó kú, Rùkà Gàwátì káwátì, ó pín náà fún àwọn tó ní wọ́n wọ̀ sórí. Àwa náà a ní tá ṣe fún ọ, ṣùgbọ́n ẹni tí ó fìyà jẹ ọ wà lára rẹ̀ láti jáde fún ọ láti máa sọ pé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, kí ló kàn yín pẹ̀lú kánífà? Kí ló kàn bá bá ẹ pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ó mọ evidence wa ní tó fi kàn ọ́. Ṣé dáwà ló ń ṣe lójú àwọn lọ́jọ́ ọ̀tọ̀rọ̀ tí ẹni sìn dáwà ní kánífà yẹn? Kánífà yẹn fún wa ní ẹbọ, ọ̀rọ̀ ẹbọ tí ń bẹnu kánífà. Kí ni túmọ̀ kánífà? Mú kánífà já. Kí ni ìtumọ̀ kánífà gan tó sọ pé kọ̀ọ̀kan mùsùlùmí? English lọ́dọ̀ lọ́fẹ́ lọ́ báyé rẹ jẹ́ báwọn ló mú ọ confused. Ó wà confused pẹ̀lú English grammar tí wọ́n lò carnival yẹn, ó wà confused pẹ̀lú ẹ̀. Bàbá pa ọkọ̀ yìí tó yìí sọ pé wọ́n ń polówó carnival. Ọgbọ́n tí wọ́n sọ, wọ́n ní kábíyèsí fẹ́ kí ìṣọ̀kan wá sínú ìlú. Sọ́ọ̀ fẹ́ kí ìṣọ̀kan wá sínú ìlú? Sẹ́ẹ̀ bá gbẹ́ ọba ya wèrè? Wọ́n wo ọ̀nà tí gbogbo ọmọ ìlú fi lè máa dá sí ìlọsíwájú ìlú. Ẹ kì í dẹ̀ ṣe wọ́n nìkan náà, àwọn kan náà máa ń comment inú yín náà tó yẹ pé wọn ò ní ọpọlọ. Tá bá ń sọ̀rọ̀ he, instead kí wọ́n mú hújà wá fún yín nípa he yẹn kí wọ́n fi dọ̀rọ̀ yín nù yẹn, èébú náà máa bú bí dèdè nìkan ní ìsìn àṣìṣe Àmọ́dù Abíọ́dún àbí nǹkan ara náà sà àbí kí náà ń pè ọ̀rọ̀ orúkọ rẹ̀ gun tiẹ̀ tó ó ní àrèdè níyìn bí bàbá rẹ̀ bá sáré dẹ̀ kí bó tí mo sọ nísìnyí, ó yẹ kó sọ pé tí mo sọ wọn ò rí bẹ́ẹ̀ ni, kò ní ìdí ebú. Bọ́ọ̀ bá jẹ́ pé làákàrẹ̀ sọnù. Ìyìn sì bá yín méjì lẹ́yìn tẹ́ máa ń comment ọ̀dẹ̀ yẹn. Àkọ́kọ́ ni pé inú yín èyí sọmọ Ògbómọ̀ṣọ́, àkíkí àìsí àkíkí Ògbómọ̀ṣọ́, ọmọ àlè ni most of irú ìsìn irú wèrè tó sọrí bíi àgbọn àgbébọ̀ yìí ẹ̀dá ń pèlè ẹni lẹ́gbàá yìí kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ àti mọ̀nà. So irú wọn, wọn kì í ní ẹ̀mí tó dá síbi tí lọ síwájú bá ti ń bẹ. Àmọ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà kan tó wá ń bẹ, tábà tó wá rà ọmọ Ògbómọ̀ṣọ́ mi tó gbé ọ̀rọ̀ Dr. Ìmáàmù ní o, tó wá gbé àlàáfíà ìtẹ̀síwájú ìlú tó gbé sẹ́gbẹ́ kan, méjì ni ìsídà kí wọ́n ti lò ó tó yẹ pé òun gan ò lè dánú rò mọ́, tó pé ìrònú ìgbogbo táwọn bá fẹ́ òun ní ọmọ fẹ́, àbí kọjá sí pé òṣì tó ń wà nínú fámìlì wọn ó ti rọra ẹ̀ pín, tó ti wá wò pé nínú 10,000 táwọn fóun yẹn lòun fi gbégbèsè ayé. Méjì náà. Àmọ́ ẹni tó wá lè ní, ẹni tó bá nírònú kan tó nírònú tọ́lọ́hun tó ṣoore fún níwọ̀n, tó sì ní ayọ̀ ọkàn nídìí tó tọ́lọ́hun bá ṣe fún un, kò ní ẹ́fà láyé kó tako kánífà tí kábíyèsí ṣe. Ẹ wọ́n jẹ́ ní kábíyèsí kó tako kánífà tí gbogbo ìlú ṣe. Nígbà tí gbogbo ìlú fẹ́ ṣe nǹkan tí wọn ò pè lọ́dún Ṣàngó, wọn ò pè ní Christmas ọdún Kìrìsìtẹ́nì, wọn ò pè ní ilé ọdún Iléyá, wọn ò pè ní ọdún kinní kan, wọ́n pè ní carnival Ògbómọ̀ṣọ́, Cradle Carnival. Cradle yẹn lọ́gọ́gún sáàṣì ẹ ti ń jẹ́ cradle. Ṣé ẹbọ náà ẹbọ ni cradle mean? Wáyà tó rí yín yí báyìí, wáyà tẹ́ ẹ̀ ní ẹ̀ kí ń lu ẹ̀ kí ń ru 36 yín, ẹ kàn wá bọ́ sórí ẹ bá ti rí fídíò kan, fídíò náà ẹ rí pé gbòòtù yá ní à jẹ́ tó ń wo fídíò tí n fẹ́ sọ̀rọ̀ lórí gbóná sí tó fẹ́ fa yí ẹ̀ ṣe nìyẹn. Ẹ o tún wá lọ sọ̀rọ̀ àmì Ọlọ́run ẹ kí n kò tí ẹ̀yin ọ̀kan mi ná, ṣùgbọ́n sí tó fẹ́ fàyè tọrọ tiẹ̀ ṣe ní lẹ́gbàá ó wò bí sí ayé ẹ̀ ta ni wọ́ tó ń rọ́ọ̀dù àwọn àfa Ògbómọ̀ṣọ́, tó ń rọ́ọ̀dù iṣẹ́ wọn. Wọ́n á sọ fún wọn pé so gbogbo àfa Ògbómọ̀ṣọ́ bọ́yẹ wà yẹn, wọn mọ tá ń ṣe nìyẹn. Gbogbo wa ni kárọ̀ tẹ̀lé dókítà yín. Tí ìwọ láti tẹ̀lé dókítà yín kọ yín, ó ti di kèfèrí. Àti ìwọ àti dókítà yín ẹ̀ẹ́jọ́ gbádùn gan. Ah, dókítà yín, wàláhì lágbà tán bá invite ẹ̀ yọ wà. Àwọn pé náà dókítà yín ṣe ni pé ilé ọgbà ọ̀nà ọ̀gbá ní í ṣe wíwá àgbà ni dókítà yín ṣe nù. Àwọn carnival tí ò tó ti Ògbómọ̀ṣọ́ tí èsì ti lù dókítà yín lọ, wọ́n lè ṣàdúrà bẹ̀rẹ̀, eégún sì tún jó wájú.
Ẹ̀ ní ọpọlọ ní tọ́. Ọlọ́run jẹ́ kó ọpọlọ rẹ̀ ó pé o. Lẹ́gbàá bí kí náà ń pè ọ́, ẹni bá ti wù ọ́ ná lójú ara ẹ nísìnyí báyìí, dáwà ló ń ṣeun lójú ara ẹ, òun ṣiṣẹ́ àlìjánnà lójú ara ẹ, òun polówó ìsìláàmù bí bánábì ti wá sínú tí bánábì ti ṣe nìyẹn. Ó ga o. Ọlọ́run wa ẹjọ́ àwa táwa ti come across fídíò yìí, bá mi share rẹ̀, kó fi bá mi táàgì lẹ́gbàá ìmọ̀. Mi dẹ̀ máa ń sọ fún yín, tí mo bá ti ṣe fídíò èyí tí ó bá ti dùn mọ́nú yín, tó bá ẹ mọ̀ pé mi ṣe ọ̀rọ̀, ẹ jáde táàgì mi, gbé fídíò mi síbẹ̀ kó fún mi lépè tó bá yẹ mí àti ebú. Ṣùgbọ́n ìpè tó bá ti ṣẹ́, jẹ́ kó ṣe níṣẹ́ yìí tí ó ṣe déédéé àwọn tó ní ọ́ àti gbogbo àwọn fámílì rẹ̀ tẹ́lẹ̀ forí gbé nǹkan ṣẹ́. Torí pé wọ́n ti ń ṣe èmi nìkan kọ́ ni màá ní, yóò mọ̀ ṣe déédéé àwọn ọmọ ẹ, dáàdi ẹ, mọ́mi ẹ, yóò mọ̀ ṣe déédéé gbogbo yín papọ̀ lẹ́ẹ̀kan náà.
Tọ́lá kọ́ ló, ọba kọ́ ló gbé Tọ́lá lọ kóòtù, Tọ́lá ló gbé wọn lọ.
Ẹ tún wá rí tí ẹ ṣe hàn ní tí eléyìí tó fi wá ponú ní lẹ́gbàá ẹ̀sìn ẹ̀sìn pẹ̀lẹ́gbà ìṣe forí gbálẹ̀ rí. Wàláhì mọ̀ pẹ̀lẹ́gbà yìí zita kó yẹ pé ó sákò ní psychiatric hospital ni. Ó tó wá ní ẹ ṣé ẹ̀yin tẹ́fẹ́ yẹn ìmáàmù nìyẹn, ẹ tẹ́ ń gbé ìmáàmù Tọ́lá lọ kóòtù, ẹ gbórí rẹ̀ ò pé ó ní wọ́n gbé ìmáàmù Tọ́lá lọ kóòtù. Ṣé ìmáàmù Tọ́lá ló gbé wọn lọ kóòtù ni, àbáwọn náà gbé ìmáàmù Tọ́lá lọ kóòtù? Àlórí rẹ̀ ò pé, wèrè ọ̀jẹ̀ lọ tọ́jú ara ẹ náà lẹ́gbàá. Ọ̀jẹ̀ lọ tọ́jú ara ẹ. Mo gbàgbé ọ̀rọ̀ yẹn ni wọ́n rán mi létí. Ṣé ìmáàmù ló gbé àwọn tọ́ abíyálẹ́lá lọ kóòtù àti ọba ní, àbí ọba ló gbé wọn lọ kóòtù? Àló lọ́pọlọ. Èmi tí ẹ fẹ́, mi kì í fẹ́ ọdún náà, mi kì í fẹ́ dá, mi kì í fẹ́ reply bọ̀bọ̀ yìí, torí pé mo rí i pé ìgbà tí ó ti forí ẹ wájú orí ẹ̀ ni mo ti forí gbálẹ̀ rí ọjọ́ èèyàn gan. Kódà tí wọ́n bá ti ẹ̀ ń tọ́pọ́ máa ń ṣe screen fáwọn àfa, kò yẹ kí ìwé ọ̀wọ́ wà nù jẹ́ àfa, torí pé o sọ̀rọ̀ rí rí jọmọ́ ti mọ́ bí kò lẹ́nìkan wọ ẹnìkan sóríire kí bọ̀bọ̀ yóò ṣe fídíò kò kiri láyé bí ẹ kọ́rẹ́ni tí ó wọ ná, kọ́rẹ́ni tọ́lọ́hùn ní gbàrún rẹ̀ dédé rìn àti kírun láàfin o. Ọlọ́run bọ́lọ́run bá gbàrún wa bí ò ní gbà kò sáà kò ní sojú rẹ̀. Gbogbo tọ́lọ́run bá ṣe fún kó wá lálẹ́ kíá ọmọ ẹnìkankan ò ní mọ̀, nkálukú tẹ̀wọ́ gba sí ọwọ́ ẹ̀ ní tó dún tá a mọ̀ nìyẹn. Kì í ṣe ìwọ ló mọ ní ìrun kan tí wọ́n kí Ọlọ́run ó gbà, Ọlọ́run ò ní gbà rárá. Èyí tẹ́wọ̀ náà kí ọ̀dà nísìn, gbogbo àwọn tí wọ́n ń kírun nínú ilé yàrá wọn, Ọlọ́run ò ní gbà. Àwọn tí wọ́n lẹ́sẹ̀ títì gan, tí wọ́n ń travel, tí wọ́n fẹ́ kírun lẹ́sẹ̀ títì, Ọlọ́run ò ní gbà. Ká tó wá gbé tàṣípà tá tún wá kírun nínú ààfin, ìbí náà bá wọn kí mbẹ́ o. Ah, mo kí a sì gbọ́ kútúbà tó dùn mọ́ wa, kì í ṣe kútúbà láriwo, kì í ṣe kútúbà ẹ̀ ń dá wa láàmú máa pariwo ẹ̀nú. A gbọ́ kútúbà gidi, àwọn kútúbà tí jásí pé bí wọ́n bá gbọ́, farabalẹ̀ gbọ́, gbogbo ẹ lọ zemzem, a sì gbọ́. So ó wá kù sọ́dọ̀ Ọlọ́run bí ó ti gbà. So Ọlọ́run wàá gbà kò ní gbà, kì í ṣe ìwọ ọlọ́gbà wa ló fẹ́ jọ́ọ̀jì ẹ̀ lẹ́gbàá. Ìwọ kọ́ wọn máa gbé píṣọ ẹ̀ síbẹ̀ ni káyọ̀ rí bó ti rí kan rí bí táyé ẹ kù dé. Ó rí pé bó ti ń sọ náà tóun bàtà àwọn èèyàn jẹ́, Ọlọ́run tún tiẹ̀ gan sí fún rẹ̀ só tún ṣe ni kò tún ṣe. So ọ̀rọ̀ tiẹ̀ bó ṣe kọ́kọ́ mọ́nu. Ẹ̀kejì, ẹnìkan send kéṣe kíní kan sí mi ní WhatsApp. Gbogbo àwa tá a wà nídàálẹ̀ tí à ń jọmọ Ògbómọ̀ṣọ́ tá a sọ lẹ́nu, gbogbo ara nǹkan tí bàbá wa Gandhi fi ní ká máa bọ̀ wálé nìyẹn. Ẹlòmíì, ọ̀pọ̀ ilé làwọn Haúsá ti rà tán o, family house ni wọ́n ti kọ́ occupied, làwọn Yíbò ti rà tán. Kò sẹ́ni kankan tó lé ẹnìkan nílé kẹmọ́ wálé o. Èèyàn tí ò wálé tó ní wọ́n tó lájẹ́ kájẹ́ mọ́ bá pa wọn jẹ nílé wọn, ẹlòmíì náà ń kú sájò. Ẹlòmíì náà torí pé kíní kan lè mọ̀ wípé Ntọ́lọ́run bá kọ mọ́ kó wá, ntọ́lọ́run bá lẹ́yìn ó tàn sí lẹ́yìn ó tàn sí. Àìnígbàgbọ́ yẹn ló ń dẹ́rù ba gbogbo wa. Nísìnyí gbà tẹ́nìkan sọ ọjọ́ yẹn, ọ̀kan sọ Àmọ̀tẹ́kùn ní ẹ mọ àwọn èèyàn tó bá ti ní tó bá da fáwọn kan bá ń gbó lọ́wọ́ wọn, tó bá kú kí wọ́n jà fún ètò ilé wọn, wọ́n ní àwọn kọ́ ni wọ́n ní wọ́n ní gbé fún wọn tó pé wọn ò sí nílé. Sórí pé ọ̀rọ̀ rẹ ti ń takò, ọ̀rọ̀ rẹ ò mú làákà ìdání. Ọ̀dà àwọn tí wọ́n wá fi lé wọn lẹ̀ tí wọ́n fi ń talé wọn kọ́ sáwọn aráàta ni wọ́n ń talé mọ́ lórí ìbá ìwálé kó wá ní eléwo lẹ gbọ́ tó wálé tó wá rí o, ó dé láti ìlú òkè, láti ìlú òyìnbó, láti ìlú Èkó, ló bá dógùn mọ́ṣọ́ náà bá pàdánù. Èwo lẹ gbọ́ rí? Ẹ má ba ìlú jẹ́, ẹ má fi èrònú yín ba ìlú jẹ́. Ẹnìkan ò pa ẹnìkan, èèyàn kankan ò sí ní kẹ́nìkan má wálé. Nísìnyí ẹ ojú àti ìbẹ̀rẹ̀ kánífà, ṣé ẹ mọ iye àwọn tó wà ń lu òyìnbó tó wà lÓgbómọ̀ṣọ́ báyìí? Èwo ni wọ́n á lékún lé bàbá rẹ̀? Èwo ni wọ́n wá ti pa tẹ́ gbọ́ kó ti kú báyìí? Ṣé ẹ mọ iye àlejò tó wá láti north tó jẹ́ ọmọ ìlú gan tó wá sílé báyìí? Èléwò ni wọ́n ti pa? Èwo nínú wọn ni wọ́n ti wá sọ pé tọ́ kínní kan no? Ẹni kálukú, ẹ jẹ́ ká ń kálukú wa ká wálé, ká wá tún lẹ̀ bàbá wa ṣe. Ọba tó dé yìí, ọba yìí wá láti wá ṣe kínni, láti wá tún ìlú ṣe ni. Ẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti jọ tún ṣe. Èròǹgbà ọba nìyẹn, láti jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó jẹ́ the best first class ìlú, torí pé ọba wa náà first class ọba ni. So bó ṣe wá jẹ́ ẹ̀ náà, wọ́n fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ náà kó jẹ́ ìlú tó ṣe é fi yangàn nílẹ̀ Yorùbá yìí, ní gbogbo káàrọ̀ òjíire, ní gbogbo Nàìjíríà yìí, ká máa dákọ̀ ìlú tó ní títì, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́; ìlú tó níná, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́; ìlú tó lómi, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́; ìlú tó ní good facilities, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́; ìlú tọkàn rẹ̀ balẹ̀, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́; ìlú tó ní company tó pọ̀, kán dákọ̀ Ògbómọ̀ṣọ́. Ohun kan tọ́ba yẹn ń tọ́ àti ṣe nìyẹn. Ìwọ tó o bá ti wá lè contribute láti jẹ́ kí ìlú yẹn ń dàgbàsókè, mọ́ tún sọ ọ̀rọ̀ tí ó takùn tó bá ń sọ. Tó bá ti sọ, àwa yóò mọ̀ jáde fún ẹ. Sórí torí data tá a fi ṣe ìyún ló kéré jù lọ́gbà tó bá ti ń rí data, àmọ́ jáde. So ẹnìkan kọ́ ló sọ̀rọ̀ fún wa pé kó fún wa lówó. Àníṣe tí kẹ́nìkan kó fáwa lówó ká tó wá jáde wá ṣe fídíò. No, táwa ti ń rí pẹ́ẹ́n tí ń ṣe èrè ẹ̀ tí ń sọ̀rọ̀ wèrè lẹ́nu lámọ̀ jáde sí yín. Kọ́lọ́n kó sọ yín, kó sọ àwa náà, kó sì máa fi wá lẹ̀. Lẹ́gbàá part one lélẹ́yìí, bọ̀dá lẹ́gbàá, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, fi Ògbómọ̀ṣọ́ lẹ̀. Tó bá ti ń pín iná, má pín Ògbómọ̀ṣọ́ o, àní gbà lọ́wọ́ rẹ o. Ẹ̀hẹ́, tó bá ti ń pín iná, tó pé inú àwọn ìlú tó fẹ́ pín iná fún, tó bá ti ń kan ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, má wulẹ̀ dé ọ̀dọ̀ tiwa, àní gbaná lọ́wọ́ rẹ o, àráyè sọgbọ́. So gbogbo èèyàn sọ̀kan ní ó jáde fún ẹ, àwa tá a máa jáde díẹ̀díẹ̀ náà ni. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́, kò sí nǹkan tá a bọ̀ fà ju ká wọ̀nù ẹ lọ, ká sì fún ọ lépè níwọ̀nba. Ìpè ló ní ìdí lẹ́gbàá, má pinná débi o, kò dẹ̀ fi ọ̀rọ̀ ìlú wa kó filẹ̀. Ọlọ́run ṣàánú wa. Lẹ́gbàá, jẹ́ kó rí ẹ pé a ti ṣe kánífà yìí, a dẹ̀ ti kírun lọ kú.
Ẹ̀yin àáfàá tí ẹ máa ń sọ ìsọkúsọ, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àwọn bàbá wa kọ́gbọ́n. Àwọn àáfàá tó dáa pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ lórí iyẹ̀pẹ̀ yìí dáadáa tá a dẹ̀ mọ̀ wọ́n, tó jẹ́ wípé ìsọ̀rọ̀ sí wọn, wá sí wọn, gbogbo sí sí wọn, ẹ rọpò lọ́nbẹ̀, ẹ rí làákàyè bẹ́ẹ̀. Gbogbo ṣe sí wọn pe àwọn ẹlẹ́sìn mi wọnú ẹ̀sìn wa. Pẹ̀tẹ́ńtẹ́ jẹ́ kàńdá tẹ́ pé ẹ̀ ń sọ ìsọkúsọ, tó jẹ́ pé àwọn òfin oríṣiríṣi lẹ̀ ń gbé kalẹ̀ bíi kí kẹ́kẹ́kẹ́ sá tú gbogbo ìran Yorùbá ká, ẹ́ kẹ́ ẹ tú gbogbo ìran wa ká, ìgbẹ́ bá wá tú wa ká tán kú bá ṣe ṣọ̀kan. Ẹ́ wọ́n fẹ́ ká wo wáàsí bàbá wa, ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, olóògbé ni wọ́n, kọ́lọ́run bá kó fọ̀run kẹ́ wọn. Bàbá wa Shehu Adams Lágége, bàbá wa Markaz.
Kì í sí bàbá tó wà ń bẹ̀ yìí o, ọmọ ọmọ ni wọ́n jẹ́ sí wọn. Àwọn bàbá ti ṣaláìsí, wọ́n ti dàgbà, wọ́n ti rebi àgbáre. Àwa ń gbàdúrà fún wọn, kọ́lọ́n kó mú yẹ̀pẹ̀ aburú kò lójú wọn, kọ́lọ́n kó bá wa túbọ̀ tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere, kó bá wa fi bàbá sí ọgbà àlìjẹ́nà rẹ̀, kó fìdẹ̀rù sí bàbá lára, kó yọ̀ nira kó nu ayé bàbá tí ìnira ò sì ní sí ń bẹ̀ láéláé. Gbogbo àwọn iṣẹ́ rere, iṣẹ́ ribiribi tí bàbá ti ṣe kalẹ̀, ojú bàbá dá, ojú bàbá dá gan, ẹ̀yìn wọ́n sì tún dá ní látọjú ayé wọn gangan lẹ́yìn wọ́n ti ń dá kalẹ̀ bọ̀, torí wípé wọ́n rí àwọn ọmọ rere tán jẹ́ bàbá tiwa, wọ́n rí wọn bí kalẹ̀ tóbi bàbá wọn jẹ́ sí wa, wọ́n rí wọn bí tẹ́lẹ̀ Ọlọ́run dẹ̀ gbà fún wọn, wọ́n rí wọn tọ́, tí wọ́n tẹ̀lé lánàá Ọlọ́run, tí wọ́n tẹ̀lé lánàá Nábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n sì cooperate pẹ̀lú àwọn àfáà yòókù tí wọ́n jọ ń ṣe papọ̀, tó jẹ́ wípé ẹ̀sìn Islam ń tẹ̀síwájú ni látọ̀dọ̀ wọn, ohun rere ń jáde látọ̀dọ̀ wọn. Ẹ wàá rí yẹn, mo fẹ́ ká gbo wáàsí bàbá wa Markaz gangan tí wọ́n dá Markaz kalẹ̀ tí wọ́n ti dolóògbé, ká ẹ gbọ́ bí bàbá ṣe ń ṣe wáàsí. Kí ló dé tá a lè máa ṣe ìkọ́ṣe bàbá yìí gangan? Ẹ́ lójú ayé bàbá, láwọn tí wọ́n mọ bàbá, wọ́n ń ròyìn bàbá. Ìwá sí bàbá yìí nìkan, ẹ wo bàbá wa Alhaji Muhyiddin Ajani Bello táwọn náà dolóògbé láìpẹ́ yìí. Ẹ wo èsì tí wọ́n pọ̀ lórí ilẹ̀ tí wọ́n ti lọ, wọ́n sì tún pọ̀ tí wọ́n wà tẹ́mi ò lè morúkọ wọn, tátẹ́ pé mi ò lè dá wọn mọ̀. Pẹ̀lú tẹ́ jáfà mọ̀ wọ́n, tẹ́ jáfà rere tí wọ́n pọ̀ lórí ilẹ̀, tí wọ́n wùwà rere, kí ló dé tẹ̀yìn àáfà kéékèèké yìí ò lè máa ṣe ojú kòkòrò wa tiwọn náà, ìwà rere tí wọ́n ti ń wù kalẹ̀ láwọn tó ti lọ, ìwà rere táwọn tí ó tún wà láyé ń wù yìí? Kí ló dé tí ẹ lè máa fi wọ́n ṣe àríkọ́ṣe? Wọ́n jẹ́ pé gbogbo ìgbà àbùkù, àbùkù, àbùkù. Wọ́n fẹ́ ká gbọ́ wáàsí látẹnu bàbá, ká gbádùn wáàsí wọn, ká rí wípé ẹ kọ̀ǹpìà bẹ́yìn ṣe máa ṣe wáàsí tiyín, ẹ kọ̀ǹpìà sí ti bàbá. Bàbá ò sí láyé mọ́, ohun rere tí wọ́n ṣe kalẹ̀ ló tún wà nílẹ̀ yìí. À ń wò, à ń gbádùn rẹ̀, à ń ṣàdúrà fún bàbá gbogbo ìgbà ni ipò ọ̀run ọ̀yẹ́ bàbá, ọ̀run ọ̀yẹ́ wọn, àlìjẹ́nà straight ni bàbá máa lọ. Àmì àṣẹ, ẹ jẹ́ ká lọ wò ó.
Ọlọ́run padà gbé àwọn dìde ní.
يوم يقوم الناس لرب العالمين.
Ọjọ́ tí gbogbo kówó tó fọlọ́run.
الواقع الذي عليه أهل مدين وأهل الأيكة كانت واقعا سيئا.
Ìṣesí tí àwọn ará Màdìyánà àti ìlú ẹ̀ka ti wà, ó jẹ́ ìṣesí tó burú jù.
وجاء الدين يصحح هذا الواقع.
Ẹ̀sìn bá wá dé ní máa wá tún wọn ṣe pé níbẹ̀ ṣe wà yóò dáa.
لذلك علينا نحن
Torí ìdílé yìí, ó dọ̀wọ́ àwa náà.
نحن العلماء، نحن ورثة الأنبياء،
Àwa àfáà. Àwọn tá a láwọn la jogún àwọn ànábì Ọlọ́run.
أن نأخذ المثل الأعلى في الوعظ.
Nígbà bá ṣe wáàsí, káwọn ti wáàsí tó dáa jù lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run, lọ́dọ̀ àwọn àfọ́ olódodo.
لكي ننذر الناس على ما هم عليه.
Lórí kálíbà sí àwọn èèyàn lọ́wọ́ gbogbo tí ọ̀dà tó ń bá ń ṣe.
ونقول إن ربك لبالمرصاد.
Ká máa wá rí báyìí. Ká máa sọ pé iná ìpele tí wọ́n ń bí àjà bàbá wa ń pọ̀ tó ọ̀bá sí wọ́n Ọlọ́run lọ́dún tó fi wọn kalẹ̀.
هذا هو واقع من قبله.
A nínú àwọn ọba tó bá.
من أنكر.
Ààrẹ ní tọ́lọ̀ wò gbà tó dàpọ̀ wá.
ولكن ذلك حجة عليه.
Àmọ́ ọjọ́ bá mi, àwọn yóò bá ìyà ìgbà lọ́dọ̀ Ọlọ́run.
فنحن
Àwa tá a lájọ bá àwọn ànábì Ọlọ́run láti lè tẹ̀lé
اتباعا لهذه السنة النبوية الطاهرة.
ìlànà Ànábì wa Muhammad tí ò sí ní tó dáa tó dẹ́kọ̀ tó dáa jùlọ.
ابتداء من نبي نوح.
Tó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ànábì wa Nóòhù.
إلى نبي إبراهيم.
Àtànábì Ibrahim.
المبعوث إلى نمرود.
Èyí tá a gbé ìdílé gbọ́dọ̀ tó lọ bá Nàmúrúdù jà.
وموسى.
Àti Musa.
المبعوث إلى فرعون.
Èyí tá a nábì Fìràwọ́nà.
وعيسى.
Àtànábì Ìsá.
المبعوث إلى ملوك الروم.
Èyí tá a nábì àwọn ọba Róòmù.
والنبي محمد.
Àtànábì wa Muhammad.
المبعوث إلى سائر ملوك الأرض.
Èyí tó yẹ kó ní á gbogbo àwọn ọba orílẹ̀ ayé.
ابتداء به.
Láti pàṣẹ gbogbo àwọn tá a tó yìí.
نوجه مواعظنا إلى الملوك.
Láti darí wá sí wa lákọ̀ọ́tẹ̀ náà ọba kan.
لكننا دائما نوجه وعظنا إلى الملوك.
Lórí jẹ́ pé gbogbo ọgbà àníyàn àwọn ọba kò ní wá sí wa.
وإن كانوا يقولون ما كان هذا الواعظ الوحيد الذي يتكلم فينا.
Wọ́n fẹ́ bí àwọn ọba náà wọ́n bá sọ pé ní kí ló kan lóyún wà sí ìta lọ́nà ní sẹ́jẹ́ pé ní kọ̀rọ̀ tiwa ní mú ń gbọ́.
ولكننا بيدنا الحجة.
Àwa tiwa. Àwa nídìí ọ̀rọ̀ lọ́wọ́.
الحجة هي التي بيننا وبينهم.
Bí ọ̀rọ̀ ta wí. Òun la gbójúlé ta wá tún gbé kalẹ̀ níwájú wa àtàwọn náà.
نحتج بها عليهم أمام الله.
Òun láti bá wọn sọ̀rọ̀ jẹ́ níwájú Ọlọ́run.
أهل نيجيريا اليوم
Àwọn ará Nàìjíríà lẹ́yìn.
غيروا تخفيف الكيل والميزان من السلع إلى النقود، وأصبحت الدولة هي التي تخفف وتدقق النقود بدلا من السلع والبضاعات التي تباع.
Àwọn ará Nàìjíríà lẹ́yìn wọ́n ti gbé àwọn àjọkùn ọ̀kùn kúrò lórí gbogbo àwọn ọjà táǹtà àti táǹtà. Wọ́n gbé kó bẹ́ẹ̀ orí owó wọn ni wọ́n pẹ̀lẹ́ ẹ̀wọ́n kan láti tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ọ̀yẹ́ bọ́lá ìjọba.
أن تكون لها مصادر وموارد.
Yánà ọ̀nà táwọn ọgbà rówó.
ومصادر.
Káni táwọn ọ̀sìn náà lọ́sí lókè káàkiri tí ó máa wọlé wá bá wa.
نحن في نيجيريا
Ní Nàìjíríà wa yìí.
كانت لدينا مصادر.
A ní àwọn nǹkan oríṣiríṣi táwọn fi ránṣẹ́ sí lókèrè.
منها
Nínú ẹ̀.
الكاكاو.
Kòkó wà ń bẹ̀.
والفول، الفول السوداني.
Bẹ́ẹ̀ lẹ̀pá wà ń bẹ̀.
وكذلك المغار.
Bẹ́ẹ̀ náà la ní rọ́bà.
وكذلك من الحيوانات.
Bẹ́ẹ̀ la nínú àwọn ẹranko àwọn nǹkan ọ̀sìn bẹ́ẹ̀.
والمزارعون يزرعون.
Bẹ́ẹ̀ àwọn àgbẹ̀ ń ṣiṣẹ́ ń jọ́ náà.
ويخرجون خيرات الأرض.
Wọ́n ń kó ilẹ̀ jáde sára ayé.
ليأكلوها بأنفسهم.
Kí wọ́n jẹ tí wọ́n ń bẹ́ẹ̀.
ثم بعد ذلك إذا زاد على حاجاتهم
Máa bá jẹ tán bá yọ tán. Ló bá wá lé ìjọba máa bàjẹ́ ní sẹ́gbẹ̀ẹ́ kan.
باعوا للجوار.
Wọ́n àtàbálà àdúgbò wọn.
وللجيران.
Wọ́n àtàbálà tó jẹ́ tẹ̀jọ́ ń tó papọ̀ nínú ìlú.
أما اليوم فالحكومة لم تأمر الأمة ولم تتكلم الزراعة وإخراج نبات الأرض.
Àmọ́ lẹ́yìn. Ìjọba
تبالي الحكومة بذلك، وإنما تبالي ببيع الناس بالنفس. وإلى متى نسلم من الفقر ومن الفقر ومن الديون؟
Ìjọba òkúra rẹ̀ ò dáko, kò sì fara àdúrà láti ẹgbẹ́ tó máa lọ dáko, kò tí ẹ̀ fẹ́nu bàbá ẹ̀ lò sọ̀rọ̀ pa ẹ̀. Ó dáká bí ẹni pàmì jẹ àmímú. Ó pàdé ìlẹ́gbẹ̀ẹ́ kan ọ̀rọ̀ bá lè máa ta owó, ti ra owó, láti sọ̀rọ̀ owó pààrọ̀ owó, náà mójútó òṣìṣẹ́ ṣe ń dojúmọ́. Bẹ́ẹ̀ ni bàbá lọ bàbá bọ̀, kò sí kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò sí kẹ́kọ̀ọ́ ẹ̀ ń bọ̀ lágbọ́nù gbèsè ń bọ̀ lágbọ́nù.
الحكومة في المطففين.
Tó bá tó ní àwọn ìjọba gan ní tí ó dùn wọn owó kù.
والله يقول ويل.
Lọ́wọ́ sì ti sọ pé ní èké.
ويل للمطففين.
Ìparun kó máa fẹ́ fún gbogbo àwọn tí bá ń tí ó dùn wọn owó wọn kù.
الذين إذا اكتالوا على الناس يستوفون.
Àwọn tó ṣe pé tó bá gbowó lókèrè wọ́n pè ní pípé.
وإذا كالوهم
Àmọ́ bá bàtà owó tí wọ́n padà, ọmọ bá dín kù tí wọ́n máa wà lọlẹ̀ sí dúkìá máa ga.
ألا يظن أولئك ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم.
Irú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ nínú ìjọba àmà ni wọ́n àrò ní wọn àmọ̀dábàdá sí ni wọ́n àmà yìí pé ní ọjọ́ kan bẹ táwọn ọkọ̀ tó wájú Ọlọ́run.
هذه صيحة نرسلها لله.
Eléyìí ìgbé yìí akíbò díẹ̀ àbúrẹ́ńtẹ́.
الدين النصيحة.
Ẹ̀sìn kùtù tí ń jẹ́sìn bàbá ní tí ò dáká yí padà ní jẹ́sìn.
الواعظ الصحيح
Ẹni tó ń ṣe wá àti tó lálàáfíà lọ́kàn àti lára.
يجب أن ينصح الناس
Ó dáa kó máa kìlọ̀ fáwọn ènìyàn.
وأن يصلح واقعهم السيئة
Ìdí wọ́n ń ṣe ẹgbẹ́ fún tí ààrẹ bá dàgbò ní máa ti wọn nìkan ọkọ máa ṣe wá ṣẹ̀ fún wa.
وفاقا للدين،
Ó lè ba àbẹ́ẹ̀sì mu.
فإن الدين بالواقع
Ẹ̀sìn láti bá ayé mu.
الحياة،
Ní láti bá di ìṣe bí wọ́n mú.
ليس الدين في وادي
Ẹ̀sìn ò gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ kan.
والحياة في وادي.
Káwọn aláṣẹ wọ́n máa bẹ lẹ́gbẹ̀ẹ́ míì.
فذلك أيضا دليل على أن الله تبارك وتعالى
Irú bẹ́ẹ̀ ìtọ́ka ni láti sọ pé Ọlọ́run bá lè jọ náà.
اشترط العدل والطمأنينة والطمأنينة في الصلاة.
Ọlọ́run fẹ́ ìfarabalẹ̀ àti ìfọkànbalẹ̀ àti kájọ wọ̀ nínú ọ̀run.
وقال: فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم.
Orí báyìí. Tẹ̀m̀bá gbẹ̀rù dúró.
إذا قضيتم
Tẹ̀m̀bá kírun tán.
القضاء ليس الدين. إذا قضيتم الصلاة أنتم في الخوف.
Tẹ́ ẹ bá fẹ́ kírun bẹ̀rù.
أنتم في صلاة الخوف.
Ẹ wà nínú ogun.
وفي الخوف
Tá a bá kírun ogun lọ́wọ́.
يخاف الناس على حياتهم.
Àwọn èèyàn máa bẹ̀rù ẹ̀mí wọn.
وجاء وقت وبينهم في ذلك جاء وقت الصلاة.
Wọ́n wá wà bẹ́ẹ̀ pé ojú ogun làwọn wà náà ti bẹ̀rù ẹ̀mí wọn, òun wá tó.
والإسلام لم يطالبهم بأن يصلوا في هذا الوقت.
Ìlú láàbò pa á láti ẹgbẹ́ lásìkò tẹ́ ń bẹ̀rù yẹn ẹ máa lọ kírun ìyàwó pàṣẹ bẹ́ẹ̀.
وإنما أوجب عليك أن يدافعوا عن سلامتهم أولا.
Orí ìdúró kọ̀ọ̀kan ṣe ní pé ká dáàbò bo àlàáfíà wọn náà.
ثم يذكرون الله بعد ذلك.
Lẹ́yìn bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ sí Ọlọ́run.
لذلك جاءت كلمة إذا قضيتم الصلاة.
Ìyẹn ló wá jẹ́ wá ẹgbẹ́ ìjọba fẹ́ ṣe gbèsè rún.
إذا قضيتم الصلاة فاذكروا الله
Ẹ lọ sí Ọlọ́run tó dà yìí kó lọ́wọ́ bí ìbẹ̀rù yìí.
قياما
Ẹ dúró kírun náà.
في صلاة الخوف
Nígbà ẹ bá fẹ́ kírun bẹ̀rù.
أو قعودا
Àbí kẹ́ ẹ jókòó.
أو على جنوبكم.
Àbí kẹ́ ẹ rọ̀gbọ̀ kú kẹ́ ẹ bẹ̀rẹ̀.
الجيوش
Àwọn ọmọ ogun wọ́n wà nínú ogun lọ́wọ́ níwájú ọ̀tá.
وهم في الحرب أمام العدو، فإنهم يجب أن يدافعوا ويقسمون أنفسهم.
Wọ́n á pín àwọn sí méjì.
قسم يصلي وقسم
Àwọn kan máa kírun. Àwọn kan dúró wọ́n máa sọ àwọn tí ń kírun.
يقضي صلاة
Sáà tó ń lè bá àtàwọn tí wọ́n tó kọjá.
فيما بعد.
Sáà tó ń bá kí sẹ́gbà náà wá kí tiwọn.
هذا شرط
Eléyìí ni májẹ̀mú.
جعل الإنسان في الحياة، جعل العبادة والدين في الحياة مرتبطة ومشروطة بأمن البلد.
Lọ́wọ́ jẹ́ pé ní tá a bá fẹ́ sí lọ́run, Ọlọ́run wá sọ ẹ̀sìn pọ̀ mọ́